Mummy, ṣeun, mo dúpẹ́. Ẹ dẹ̀ kú àdúró tí ó wá.
Ọlọ́run ló lọ pẹ́.
Lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa lórúkọ Jésù.
Àmín, àmín. Ṣé ìyàwó mi ó ṣe. Ẹ mú ìwà jọ torí Ọlọ́run. Mo fẹ́ kó wáyè kó mọ bó ṣe máa bá mi dọ́dọ̀ bàbá ọlọ́nà. Torí Ọlọ́run, mi ò ní fẹ́ kó jẹ́ pé ńgbà tí ọjọ́ yẹn bá dé náà máa ṣẹ̀ṣẹ̀ wá rí ẹ, tẹ́ máa ṣẹ̀ṣẹ̀ wá ríra yín. Mo fẹ́ kó wáyè kó lọ rí wọn. Hey, mú ìwà, ó mọ̀ pé àwọn ẹbí bàbá ẹ burú. Hey, ó mọ̀ pé àwọn ẹbí bàbá ẹ burú. Tètè lọ rí wọn.
Wọ́n ti gbọ́ yín mọ́mì, kò sí wàhálà. Màá yọjú sí wọn. Ṣé bí ní ọ̀nà jíjìn yẹn àbí?
Ah, níbo lọ́nà jíjìn?
Màá wáyè bí mo ṣe máa yọjú sí wọn níbi tó jìnnà lọ́nlọ́run yẹn.
Wáyè kó débẹ̀. Ah, Ọlọ́run máa yọ ẹ o. Ọlọ́run yọ ẹ gbó, ń bá ná, ń bá tí lọ́nà ẹ jù, màá ná ẹ báyìí títí màá tún jókòó lé ẹ lórí. Kí ló dé látàárọ̀?
Mi ò rí búrẹ́dì ńlá ni wọ́n ra kéékèèké méjì.
Orí búrẹ́dì ńlá ní gbogbo àdúgbò yìí, kéékèèké méjì lórí. Ẹ̀ aṣáà ti ẹ̀dúpẹ́ pé orí rà. Àdúpẹ́.
Mọ́mì, mọ́mì, búrẹ́dì tó rọ̀.
Búrẹ́dì náà dẹ̀ rọ̀, ó rọ̀ dáadáa.
Ta ló ní?
Ẹ̀yin ni, ẹ̀yin méjèèjì ni, ìwọ àtìyàwó ẹ̀. Búrẹ́dì tó rọ̀ dáadáa. Kò ní dákẹ́ ẹ wá bí kẹ́ má fi nǹkan kan sínú. Mo tún fẹ́ lọ dín ẹyin sí fún yín pàápàá. Ẹ gbọ́dọ̀ wá kẹ́ ẹ má jẹ nǹkan.
Ìyá Múyìwá.
Ẹ mo ń bọ̀, mo ń bọ̀.
Ìyá Múyìwá.
Ó yá níṣó níṣó.
Ẹ ṣé nǹkan mummy fọ́ nìkan ni.
Ta ló ráyè gbogbo ilé ìsàbògbò? Búrẹ́dì tó rọ̀. Ẹ̀jẹ̀ ò fẹ́ lọ dẹ́yìn sí. Ta ló ráyè gbogbo búrẹ́dì tó rọ̀?
Má bínú, o ò ráyè búrẹ́dì tó lè fẹ́ jà.
Tó ọ ṣé, ó dàbọ̀ ìyá mi, Ọlọ́run á wà pẹ̀lú yín. Mú ìwà kó o rí i dájú pé o dọ́dọ̀ bàbá o.
Ẹ ti sọ ọ́, mọ́mì, ẹ ti sọ, mo ti gbọ́ yín.
Ó yẹ kí n tún sọ fún ẹ, kí n rán ẹ létí, má gbàgbé o, ó pọn dandan. Ṣadé, báwo ni ìyá mi?
Ah, ẹ ra mà. Fine ma.
Ẹlẹ mọ́mí yóò tí ì dé.
Yes ma. Wọn ò tí dé mà.
Mo rò pé wọ́n ti dé ni mo fẹ́ ní kí àwọn ọmọ wa kí wọn.
Ok.
Ẹ̀tọ́ bá ti dé, kó bá mi sọ pé àwọn ọmọ béèrè wọn.
Ó dà mà. Màá jíṣẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ sà.
Báwo ni o?
Adúpẹ́ sà.
Ṣé wà ókè?
Adúpẹ́ sà. Àǹtí, ẹ ra mà o.
Ẹ àǹtí, ẹ pẹ̀lẹ́.
Ẹ kí ni ẹ?
Ojú mi, ah! Ẹ gbà mí.
Ah ah,
Sórí ẹ̀ pèsè. No, sórí ẹ̀ pèsè.
wá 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 wá, ọmọ ẹ̀rí wá wá wá, a ní kò ní sùúrù o, ní sùúrù, má lè bá.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sà. Ah, àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Kí ló gbé léyìí?
Kí ló ń ṣèwọ ọmọ yìí náà?
Dúró náà Bọ̀bọ́lá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló rọ́ọ̀lù ẹ̀?
Kàn má bínú,
Má bínú báwo? Ọ̀rọ̀ má bínú rẹ̀. Sọ rízì tó fi sọ àmúkú ọsàn tó fi sọ́lu ìyàwó mi.
má lọ, má lọ bá o.
Kì í ṣọ̀rọ̀ má bínú. Kí ló dé tó fi sọ àbùkù ọsàn lù ú?
Kò yé mi náà. Ẹ̀mí yẹn kàn ní kí n sọ́lù wọn ni.
Ah
Kódà ẹ̀mí yẹn ní ìtókù yẹn pé kí n tún sọ́lù àǹtí yẹn lójú.
ah, kó o tún sọ ní ìlú.
Mami, mami, hello.
Ah, mo ń dá ẹ lóhùn.
Ohun tó wà nílẹ̀ yìí ó kọjá ha. Ẹ máa mójútó ọmọ yìí ni. Bí àgànná àti wèrè bó ṣe ń bẹ̀rẹ̀ sára èèyàn nìyẹn o. Kẹ́mi burúkú tó ń gbénú ọmọ yìí kó tó ní kó sọ àmúkú ọsàn lu èmi fúnra mi, ẹ̀jẹ̀ máa mú ìyàwó mi lọ. Ṣé bá burú ẹni?
Bẹ́ẹ̀ ni sà.
Pé àwọn òbí yín kẹ́ ẹ mójútó o.
Èmi fúnra mi á rí ìyá wọn tán bá ti dé.
Ẹ wo bí sórí òkè wà ń bí.
Ah, láti mú un lọ.
Kò sórí òkè.
Ilé aya mi, má bínú torí Ọlọ́run o.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mọ́mì, ẹ bá mi bẹ̀ wọ́n.
Jọ torí Ọlọ́run o. Ẹ ò ní rákò bẹ́ẹ̀ ní sórí burúkú o. Ọlọ́run mà ní jẹ́ ẹbẹ́ léṣù wọkọ̀ o, má bínú ìyàwó mi torí Ọlọ́run. Ẹlẹ́dàá mi mà ṣàánú mi o. Àmúkú ọsàn. Wọ́n lọ́ mà ṣàánú o. Ẹlẹ́dàá mi má mà jẹ́ ń rí bí láyé mi o. Hello bàbá. Hello sir. Ẹ bẹ́ẹ̀ ni, èmi ni. Mo fẹ́ rí yín ni sir. Ó sí o bàbá. Ó sí o. Bẹ́ẹ̀ ni lénìí lénìí. Kò burú sir. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Kójú má rí bí. Gbogbo ara lóògùn ẹ̀.
Ó ti yé yín. Mo dẹ̀ jẹ́rìí yín, iṣẹ́ tó dáa lẹ máa ṣe fún mi. Ah ah, Táyé Kẹ́hìndé o. Ah ah.
Ẹ láì Kẹ́hìndé nìyí, ẹ ní ká má gbẹ nìkẹta láyè. Wọ́n ní tó ju Yorùbá lanu, aláǹgbá ò lè wọnú ẹ̀. Tó ti yé yín, aláǹgbá ò dẹ̀ ní láyè wọnú ayé yín. So ẹ̀kọ́ àtàárọ̀, báwo ni gbogbo mọ́mì ńkọ́?
Wọ́n wá àwọn ní kí n máa kì í yín.
Àmọ́ kí ló ṣe wọ́n tó gbé ẹ̀pọ́n díẹ̀ báyìí?
Mo wà stress, ẹ mọ̀ pé ó ti ń rẹ̀ mí gan, I swear to God. Ah, stress yẹn ti pọ̀ jù.
Ṣé pẹ̀lú tí ìnáwó kù díẹ̀ yìí? My dear, má jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ń sìn o. Ẹ mọ̀ pé jẹ́ ọ̀nà gbogbo ọkọ mọ́lẹ̀ jẹ́ bí ìyàwó bá lè jẹ́ oúnjẹ ìnáwó yẹ ìyá rẹ̀ o. Ṣó ti yé ẹ? Àwọn tá à ń torí ẹ̀ ṣe gbogbo wàhálà rẹ o. Ọkọ àtìyàwó rẹ̀.
Congratulations, sir.
Oh, thank you so much. Thank you so much.
You're welcome, sir.
Very beautiful, ma.
Thank you very much.
And you're very handsome, sir.
God bless you. Beautiful and handsome.
Àti fẹ́ dọ́dọ̀ yín, àti fẹ́ dọ́dọ̀ yín, ẹ wọ, àti fẹ́ dọ́dọ̀ yín, à ń bọ̀, ṣẹ gbọ́.
Ìyá Dámiládé.
Ẹ dáhùn.
Nígbà tẹ́ mọ̀ wípé àsìkò tí lọ, kí ló tẹ̀sí ní ká wá síbí?
Ẹ má dá ìyá dá mi lóhùn ti yín. Oníranù pátápátá ni ìyá dá mi.
Ṣé kí n má mọ̀ tí mò ń kó lọ sóde kó tó di pa débẹ̀ ni? Kí ló kọ́ yín pẹ̀lú tèmi? Kí ni ti yín báyìí?
Ẹgbẹ́ra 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 lè jàre.
Ẹ má bínú, a máa tó débẹ̀ yìí sí. Ẹ ṣe gan. Ìyàwó, ìyàwó, ẹ bọ́ síta jàre, ọjọ́ ti lọ.
Ẹ ṣé o, oore lẹ máa fi gbóore o, ẹ ṣé gan o.
Ìyàwó láti kí o ẹlẹ́sẹ̀ oṣù wa bímọ ìyàwó ìyàwó láti kí o ẹlẹ́sẹ̀ oṣù wa bímọ ìyàwó láti kí o ẹlẹ́sẹ̀.
Ọlọ́run ní jẹ́ kí n rí mi. Mo tàka òṣì dànù. Aláìbí ìran bí kò ní ṣe ní orí mi. Ọjọ́ ayọ̀ mi ò ní di ọjọ́ ìbànújẹ́ ní orúkọ Jésù. Irú aláwọ̀ lélẹ́yìí.
Hello there.
Ẹ ló mú ìwà. Mo wà okay.
Mo dúpẹ́ o sùn ni.
Kò sí nǹkan kan but mi ò lè sùn rárá.
Kí ló ṣẹlẹ̀?
Mi wà, mo máa lálàá kan máa ní. Bẹ́ẹ̀ ni, mo lálàá wípé ní ọjọ́ wedding wa, mo tètè múra tán, mo àti fẹ́ máa lọ. Pé báwọn kan, àwọn hooligans kan bọ́kàn ṣe dé, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní sọ àmúkọ ọ̀sán, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní sọ́lù mi ni sí gbogbo ara, sí gbogbo everybody tó wà ń bẹ̀.
Wípé pẹ̀lú aṣọ wedding, wọ́n ń ju èpo ọsàn lu ẹ̀.
Kò kí ń ṣèpò ọsàn, a ní àmúkọ ọsàn. Ṣé ò gbọ́ mi ni?
Oh, àmúkọ ọsàn.
I swear to God, ó serious gan ni.
Sọ fún mọ́mì dẹ̀, àbí?
Mọ́mì, mi ò lè sọ fún mọ́mì o. Torí mọ́mì ṣe wáyé tí bá sọ fún wọn sìn, àyà wọn máa bẹ̀rẹ̀ sí ní já ni.
Ẹ sọ fún dádì ìgbà yẹn.
Daddy ti travel now, wọn ò dé.
O ò lè sọ fún mọ́mì, ò fẹ́ kán bẹ̀rù. Dádì ò sí nílé àbí? Ìyẹn ló túmọ̀ sí wípé ìwọ náà gbọ́dọ̀ bẹ̀rù. Bí nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ mọ́mì nígbà tá a lọ sọ́dọ̀ mọ́mì, tọmọ yẹn ń ṣe àṣemáṣe kan tó ń sọ̀sán kiri tó lẹ́mìí wèrè kan dáhùn láàmú. Bóyá yẹn ló gbé sọ́kàn tó fi ń ro gbogbo eléyìí tó ń ro yìí.
Ìwà dé, kò kí ń ṣe nǹkan tí mo rà ní mo kàn dá láàlá tí mo lámù sọ fún ẹ.
Bèbè, kò sí problem kankan. Láyọ̀ àti àlàáfíà ó la máa ṣègbéyàwó wa.
Mo ti gbọ́, tí wàá lọ náà ní jẹ́ ká kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù.
Wọn ò ní sọ àmúkú ọsàn lù wá.
Òṣòṣe, kí ló ń kọ ọmọ tó ló ń fẹ́ yìí? Mú ìwà àbí kí ló ń jẹ́? I want to see him.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Eh? What a question. So mi ò lẹ́tọ̀ọ́ àti rí ni àbí kí ló ń sọ?
Daddy, mi ò sọ pé ẹ ní ẹ̀tọ́ láti rí, but at least bẹ́ẹ̀ ṣe béèrè yẹn ó look somehow, mo understand.
Oh, I see. I want to see him now. Okay?
Kéèyàn ní iyán lé kó tó máa dọ̀kà láàmú.
Lékè ọ̀rọ̀ tó ń sọ ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni o. Dó ṣé torí ẹ̀ nìwọ́n ṣe ní pé kí ó má gba àdúró? Jọ iyán wo ni mo nílé tí mò ń dọkà láàmú o?
Ó jọ mí lójú ọ̀gá, àbọ̀gá sọ fún ẹ pé àwọn ti ṣe wedding.
Àbí o.
Lékè, kó tí ò bá ti yẹ má máa dá sí mọ́ o. Less than 25 days nísìn. Ọ̀gá máa ṣe wedding, àwọn fiyán sílé wọ́n ń dọ̀kà láàmú nìyẹn.
Ó ti tó kẹ bára yín dà sọ́hùn. Ó wà lára gbogbo yín. Ẹ wo, ṣé wọ́n ti raṣọ mi tán?
Ẹ gbogbo àwọn tó kù ti ra aṣọ sà, but Mọ́tọ́lá ò tí ra tiẹ̀.
Why? Sista Mọ́tọ́lá.
Sir.
Why? Kí ló dé tí ẹ ò tí ì raṣọ wa o? Kí la ṣe?
Ọ̀gá sà, fóònù yìí máa ring. Ó dà pé ìyàwó yín ló ń pè yín.
Kò dàbí pé ìyàwó mi ìyàwó mi ni. Ẹ mo ti rí tá a bá ń ṣeré ká mọ̀ bá ń ṣeré. Ẹ jọ̀ọ́, ẹ máa excuse mi bí mi ní lè dúró mọ́. Eré làbá yín ṣe tẹ́lẹ̀, a lè fọ̀rọ̀ ìyàwó ṣeré. Ẹ jọ̀ọ́, ẹ excuse me.
Mi ò gbọ́ nǹkan tó ń sọ dáadáa lẹ́ẹ̀kan yẹn ni mo ṣe kọ́ tẹ̀. Mo ti gbọ́ kó o ní pé kí dáàdì ní kí n wá rí àwọn. Mo ti gbọ́ bọ̀, kí ló ní kí n rí àwọn fún? Bó ṣe ń sọ̀rọ̀ yìí ló ń bà mí lẹ́rù. Kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́ nǹkan tó sọ. Nísìn nísìn nísinsìnyí. Okay, I'm coming now.
Múyìwá, kí ló ń ṣẹlẹ̀?
I'm okay.
Don't give me that. Mi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́. Kí ló ń ṣe ẹ́?
Kò sí problem. I need to get to somewhere now. Bá mi ti ọ́fíìsì mi jọ.
Múyìwá.
Bá mi ti ọ́fíìsì mi. Mi ò lè ṣe nǹkan kan lórí fáìlì yẹn sìn, please. Bá mi ti ọ́fíìsì mi, mo ń bọ̀, please.
Kí ló ṣe máa yìí náà?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kú àtàrọ̀.
Portable.
Bàbá.
Kí ló ṣẹlẹ̀ nílé?
Ẹ kò sí nǹkan kan.
No, nǹkan kan gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Bí mo dúpẹ́ ṣe pè mí yẹn, ẹ̀rù bà mí gan. Kí ni tó ṣẹlẹ̀ gangan?
Tó bá jẹ́ yẹn, ẹ kò sí nǹkan kan. Àmọ́ tẹ́ ẹ bá ti wọnú ilé, gbogbo tẹ́ ẹ bá ti bá nú ilé, ẹ gbà kámú. Tó ti yé gẹ́gẹ́ bí ọkùnrin.
Kí n gbà kámú?
Bẹ́ẹ̀ni.
Gbà kámú bíi báwo? Dáàdì ńkọ́?
Wọ́n wà nulẹ̀, wọ́n wà nulẹ̀.
Mo dúpẹ́ fúnra ẹ̀ ńkọ́?
Àwọn náà wà nulẹ̀.
Mọ́mì mo dúpẹ́ náà ńkọ́?
Mọ́mì, mọ́mì, mọ́mì. Mọ́mì ò sí nulẹ̀ o.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Aláburú òsì. Àmọ́ tẹ́ ẹ bá ti dé nulẹ̀, gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí ọkùnrin, gbogbo ohun tẹ́ ẹ bá ti bá nulẹ̀, ẹ gbà kámú. Tó yé yín? Kámú ni ọkùnrin fi ń gbé nǹkan. Tó ti yé yín? Ẹ pẹ̀lẹ́.
Máa ń gbàgbé orúkọ ẹ yẹn náà. Ǹjẹ́ Múyìwá fẹ́ kọ́? Yes, I think so. Múyìwá. Now, Èmi ni mo ní kí Dúpẹ́ kó pè wá. Ok, sórí life tí a wà yìí, bó ṣe wọn lọ́hùn ló ń Ṣọlá ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè mọ̀ sí. Kò yé, nígbà míì ọkàn máa ń fẹ́ nǹkan tó jẹ́ pé ara kò ní fẹ́. So ẹ jẹ́ ká believe wípé Ọlọ́run ló ní direct control ara lásìkò yìí. Listen, I want you to get me clearly. Ṣe rí èmi gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ṣe ń gbọ́ mi, ó wù mí tọkàntọkàn láti rí i pé ó fẹ́ ọmọ mi. Ìyẹn là ń pè ní man proposes. But from every indication, kò mú Ọlọ́run kẹfẹ́ra yìí, ìyẹn ní tààrà. Is that clear? And bá a fẹ́ o, bá a kọ̀, tọ́lọ́run la máa gbọ́ òdì túláàsì. You understand what I'm saying? So ẹ kò sí bí wà tí ọmọ mi ṣe lè fẹ́ra yìí.
Oh, but Daddy, mi ò understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
You don't.
No. Let me put it this way, sir. To be sincere, I don't understand. But nǹkan tí mo kàn rò pé ó ṣẹlẹ̀ ń sìn ni, like what she said earlier, wípé ẹ máa ń like láti surprise the whole family.
Yes.
I don't know, maybe ẹ kàn try láti come up pẹ̀lú nǹkan kan láti fi já mi láyà bí láti surprise me ni, because this is too heavy for me. Please.
Ẹ rí mi bí òpònú, oh surprise. I am telling you the truth. Bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, and it's a final talk.
Oh, Daddy, you can't do this to me. Kí ló ń ṣẹlẹ̀ now, Daddy? Why are you like this?
No. Daddy, please, ẹ jọ̀ọ́, tí bá ti ṣe anything fún yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Few days to my wedding, ẹ sọ wípé mi ò lè fẹ́ ọmọ yín mọ́. Báwo, kí ló ṣẹlẹ̀?
Jojojojojo, ó mọ ìgbà tí mo bí. Àbí wọ́n sọ fún ẹ pé ìjọ́ tá à ń ṣe kò mọ ẹ àti táàgì ẹ̀ mọ́mú ìwà. Forget it.
But Daddy, you can't do this to me. Like,
I have done it. Mr. Dàgbàsókè.
Daddy,
Dàgbàdàgbà.
Daddy, listen, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Now listen. This is my own house. Jẹ́ kí n máa wo ìpàkọ́ ẹ lọ́lọ́nà.
Daddy, don't do this to me. Daddy, Daddy,
Ṣé wọ́n gbọ́ mi ń tiẹ̀? Wọ́n dẹ̀ kọ́ ẹ nílé ọgbọ́n onílàákàyè. Mo ní ṣe onílàákàyè. Jáde síta.
Daddy, can you explain to me?
Quiet! Tí mo bá fi jáde ṣáájú ẹ. Oh my God.
Daddy, I beg you in the name of God.
Don't I. Yes.
What's going on?
Look. Olayinka, please, my dear, just keep out of this, okay?
Sir.
Daddy.
Má dá sí rárá, jọ̀ọ́jọ́.
Oh my God.
Ọlọ́gbẹ̀gì, tí n bá fi jáde padà wá, yéé, ohunkóhun ló lè ṣẹlẹ̀. Tẹ̀lé mi.
Daddy. Wait, what? Hold on. Hold on.
Ẹ Portable, wá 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 mi.
Yes sir. Olúwa mi ò gbogbo ẹkùn oyè.
Wo bàbá yìí dáadáa.
Mo ti rí wọn sir.
Mi ì fẹ́ rí ní àyíká ìmọ̀ rárá. Is that clear?
Yes sir.
Permanently ni o.
Okay sir.
Ìyẹn túmọ̀ sí pé títí láéláé kò gbọ́dọ̀ wọnú ọgbà yìí.
Fáabàdà.
Ṣùgbọ́n, oya, get him out of here.
Okay sir. Okay sir.
Are you? Kíni? Get inside! Wọlé jẹ́ nonsense.
Ẹ uncle. Ẹ rí i pé nígbà tí ẹ fẹ́ wọlé lẹ́ẹ̀kan, mo ní gbogbo ohun tẹ́ bá ti bá pàdé nínú ilé o, kẹ́ ẹ gbà kámú kámú yẹn nìyí o. Ǹjẹ́ gbọ́, ẹ wò, mo wá ní problem kan. Mi ò ní ojúmọ́ láìkó rárá, àfi tọ́gà ọba ti ràn mí iṣẹ́. Mo rántí ṣé bẹ́ẹ̀ máa ń fún mi lówó. Ọwọ́ ẹ ti ẹ làwọ̀ jù. Ṣùgbọ́n gbogbo ọwọ́ tẹ́ ẹ là sí mi yẹn kò lè wọ́ọ̀kì wọn nísìn. Ọ̀gá ti rán mi iṣẹ́. Ẹ sà, ẹ dúró pẹ́ jù, ẹ máa wá lọ, máa fún yín láyè kẹ́ sílẹ̀kùn mọ́tò yín kẹ́ wọnú ẹ̀. Mo sì lè ṣe yẹn, máa dẹ̀ tún ṣe gate, àmọ́ ẹ má jẹ́ kó pẹ́.
That's how.
Ọ̀gá o.
Báwo ni ọ̀rẹ́?
Ṣé ò sí tó wà worried? Mo rò pé ó tiẹ̀ ló fẹ́ kúrò lọ́fíìsì nísìnyí, títí ló ń sọ fún mi pé wà lọ́fíìsì. Ṣé ò sí?
Sincerely, mo ti ń try number Múyìwá látàárọ̀. Kò dẹ̀ pick call ẹ̀ and he was not in a good mood nígbà tó máa kúrò lọ́fíìsì láàárọ̀.
Kò sí in good mood. Kí ló ló ṣẹlẹ̀?
I don't know. He just left like that. Mo dẹ̀ ti ń try number kò gbé. Ó kàn receive call ni and that was the end of it.
Ẹ wọ́n ń ṣọmọ kékeré náà. Ẹ ti pè wọ́n two, three, four times tán pick call. Tán bá rí miss call wọ́n máa pè padà. Ìyẹn ń ṣe issue. Aláyé ṣé ẹ̀rọ wọ́n ń ṣọmọ kékeré náà.
Well, thank you ọ̀rẹ́. O ṣé gan fún advice yẹn.
Kí ló kò yẹn ò lé tó yẹn.
Èmi gan tiẹ̀ fẹ́ yọjú sí fiance mi ní olókè. Maybe I should start packing.
Gbogbo ìtẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ lọ́fíìsì. Ọ̀gá Múyìwá máa ṣe tiwọn in 20 days time. Ẹ̀yin náà tún ti múra tí àwọn ò tí ì lówó tiwa o. Táwa bá lo àmà ṣètò àtúntò ẹni bá máa ṣe ìgbéyàwó á ṣe gudugudu méje.
Àbí oh serious?
But ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kẹ́ ẹ tó lọ ẹ make sure pé bá mi go through file torí kọ́gà má lọ máa believe pé a fi ń ṣe pàdé tù pàdé lọ́fíìsì ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ò tí ì lówó, mi ì dẹ̀ tí ì lówó wedding. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ìfẹ́ wàhálà lókè.
Kò sí problem. Ṣùgbọ́n láti ṣe yẹn o, ìyẹn $2.
Iye ò máa kọ́ èmi bó wù yín bójú ọ̀tún la any day tó bá wù yín tẹ́ fẹ́ ṣe, ẹ ṣáà jẹ́ kí èmi torí ó pè mí gan. Tọ́gà bá béèrè pé fáìlì nǹkan màá ló wà lọ́fíìsì yín ní ibi náà.
Ibi,
Ìyẹn pè mí, mi ò ní query. Ṣé ẹ̀ ń bọ̀ ní club lálẹ́?
of course, mo máa wá.
Ìyẹn ti túmọ̀ sí pé òrónú mọ́ nìyẹn.
Oh, serious?
As a sure guy. Kò sí wàhálà, bá pàdé lálẹ́ nìyẹn.
Oh, serious?
Thank you.
Nọ́mbà ò lè. Hello? Who is this? Fausa. Fausa níbo?
Ah. My dear, my dear, please get down, get down, get down, get down, get down. Please get down. Get down there. Get. Bá gbé bàgẹ́, bá gbé bàgẹ́, bá gbé bàgẹ́. Ẹ sọ pé kò sí anybody tó rí yín ṣá.
Kò sí anybody.
Ó dá yín lójú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Okay, thank you. Thank you. O ṣe. No problem. Just take it easy, okay? Take it easy. Okay, kò sí problem kankan mọ́, ìwọ kan take it easy. Okay, dear, don't worry. Ẹ ṣé. Ẹ ṣé. Thank you. Máa padà rí yín, ṣé ti gbọ́? Ẹ ẹ wà pa, ẹ ṣé. Máa padà rí yín.
Múyìwá, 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 jọ ṣílẹ̀kùn yìí now. Múyìwá, open this door. Please open this door. Múyìwá, ṣílẹ̀kùn yìí now. Ah, Múyìwá, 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 ṣílẹ̀kùn. Ah, kí ló ń ṣe máa yìí now? Múyìwá, ó dẹ̀ ṣílẹ̀kùn. Múyìwá, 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 why you doing this to yourself? Tí mi bá gba bí nǹkan, eh? Tí mi bá sọ pé kí n gba bí lọ sólókè nǹkan, Múyìwá, what is wrong with you? What are you doing here? Eh? Múyìwá, ò dẹ̀ bá mi sọ̀rọ̀. Múyìwá now, ò dẹ̀ sọ̀rọ̀. Má yìí bá mi sọ̀rọ̀ now. Múyìwá, Múyìwá.
Títí ìjọ ò ní rádaràda ìbẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Dábì lóhùn, ìwà afọ́ wà afọ́ fún tèmi mọ́lẹ̀.
Màá fọ mọ́lẹ̀. Kí ló fẹ́ ṣe?
Mẹ́ta lẹ́yìn tó bẹ́ẹ̀.
Wọ́n màá fọ mọ́lẹ̀ kọ́kọ́ òde ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Òmùra ẹ̀ gan.
Ó rí pé kà ní ẹ, èèyàn burúkú ni, aláìdá ni ẹ, adójútì ni èèyàn ni ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ẹ jọ ní bàbá wo nìwọ náà? Wọ́n ní bàbá wo nìwọ? Ọmọ fẹ́ ṣègbéyàwó, ó kù 15 days, olóò cancel wedding.
Did you ask me?
Do you tell me ṣé wọ́n sọ fẹ́ mi? Rísì wẹ̀rẹ̀ wọn lọ ní. Báwo lè sọ fún mi kó tó kọ́ọ̀tì ọmọ mi?
Èmi reason wèrè, èmi reason wèrè.
Bẹ́ẹ̀ ni, ṣé máa jọ ọmọdé ni? Ṣé máa jọ ọmọdé ni?
Ah, ah.
Kí ló fẹ́ káwọn èèyàn máa sọ pa mí ò lè sọ mí lórí burúkú?
Anyway, the decision has been made. That's all.
Wrong decision ló mẹ́kì ẹ.
Tó bá wá ní pé onílàákàyè títí wàá béèrè lọ́wọ́ mi.
Bẹ̀rẹ̀ lọ́wọ́ wọ lẹ́yìn tó fẹ́ máa tèmi jẹ́.
Yes.
I won't take it from you.
Okay.
Mi ò ní gbà fún ẹ.
Eléyìí ti ṣẹlẹ̀.
Irú ọ̀rọ̀ ló pa.
Mo léléyìí ti ṣẹlẹ̀.
Mo ní àwọn àkọ́kọ́ ṣẹlẹ̀, ọmọ mi àṣègbéyàwó.
Ṣé wàá bá mi kọ?
Ẹ gbọ́ wàhálà máa ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò sí ọ̀gá tó máa ṣe fún mi. Bẹ́ẹ̀ ni èmi àti ẹ.
Kò ní ṣe nothing.
Ṣé èmi àti ẹ? Á jọ wà lẹ́nu ẹ̀.
Nada.
Mo dúpẹ́, kí ló ṣẹlẹ̀? O fẹ́ fọ mọ́tò ni? Ẹ yé ah Petro, mo dúpẹ́, mo dúpẹ́. Kí ni ní? Mo dúpẹ́. Ah ah
Stay out of this.
mo dúpẹ́, mo dúpẹ́.
Máa lọ́wọ́ wọ́n mú tí màá fẹ́ fà á kí wọ́n á rí ìgbésẹ̀ láyé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà.
Àwọn aládàáradà wọn.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, wájú mi, mo dúpẹ́, wájú mi, mo dúpẹ́, wájú mi, wájú mi.
Kí ló ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀?
Owó ẹ̀ ti gbogbo lẹ̀, ó lé mi gan, ò máa sun mí, ò máa sun yín, ò máa sun mọ́ mi, ẹ̀rọ gbogbo ara mi kìdá epo, ó fẹ́ sun wá ni.
Ń gbàdúpẹ́.
Dádì, ṣé rí, kò ṣe ilé nìkan ṣoṣo ni màá sùn. Màá sùn mọ́tò tó wà ní kọ́kọ́ tí ẹ bá sọ ìdí tẹ́lẹ̀ sọ pé kí má fi mú ìwà.
O fẹ́ fọwọ́ gún mi mú.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
O máa fẹ́ fọwọ́ gún mi mú ọmọ yìí.
Mo ti gbọ́.
Àìsí. Wàá sun mọ́tò, wàá tún sunlé, wàá sún èèyàn mọ́ pẹ̀lú.
I'll bring it down. Òwe tó ń jọ yín lójú yẹn.
Ẹgbọ́n náà, ẹgbọ́n náà, ẹgbọ́n náà. Ṣé kò tẹ̀ wá sẹ́ni tó ní làákàyè rárá nu yín láti béèrè lọ́wọ́ mi kí ni reason tí mo ṣe take decision tí mo take?
Àbí o, ẹ̀dá lóhùn ni o, kí ni ìdí pàtó tẹ́fí ní kí má fẹ́ mú ìwà?
Ah, èmi ló náwó gún mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi máa tún nà, máa tún nà.
Ẹ nígbà tí ẹ bí mi tí mi ò dáhùn, so the next thing is kò sùn ilé, kò sùn mọ́tò. Dá mi lóhùn. Tí o bá wá sun ilé tó sun mọ́tò tó sun everywhere, ṣé everybody ò ní kú dànù?
Tẹ́ bá wà kú kẹ́ kú, bàbá máa lọ kàbẹ̀rẹ̀ sí ní lọ.
Ara wa yín o. Yọ mí kúrò nú ẹ̀, èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè.
Mo ti gbọ́ ẹ mọ̀.
Now woman, sórí náà, sórí ọmọ ẹ, òwú ìyàgbọ̀n òun lọmọ ọ̀hún. Sórí náà báyìí, bá ọmọ ẹ sọ̀rọ̀, okay? And you, why you still waiting?
Daddy, this is.
Lọ síbi tí mo rán ẹ, my friend.
Mami, mami, ẹ fi mí sílẹ̀.
Get inside your car and go. Ọmọ àlè ni ẹ tó bá sunlé.
Mọ́mí, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀.
Kò dẹ̀ ní dà fún ayé, ayé ò dẹ̀ ní dà fún gbọ́dọ̀ kan yìí. Ayé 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 ò ní dà wọ́n lọ́yìn burúkú máa ṣàǹfààní ọkọ mi. Ọkọ mi olówó orí mi.
This is so terrible. Really, really terrible. But Muyiwa. Muyiwa. Please, o ní láti take things easy ni. You just have to take things easy. Mo bẹ̀ ẹ́ ni. Muyiwa.
Where do I want to start from? What do I have to tell people? Àwọn tó ti mọ̀ pé wedding yẹn wà. Some people are seriously planning this wedding, even more than me. Kí ni mo fẹ́ sọ fún wọn?
See? See, Muyiwa.
Àbúrò ayé mi bá.
You see?
I don't know.
No, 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 Muyiwa. Mo bó ṣe ń sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́. Ó kò ń sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́, have faith now. I said it the other time. Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ń lópin. Kò sí bí ẹkún ṣe fẹ́ pẹ́ dalẹ́ tó. Ayọ̀ ni dandan ní lówùúrọ̀. Múyìwá.
Well,
Múyìwá, I believe we are still going to have and do this wedding.
how?
See, ìmọ̀ràn tèmi ni wípé all we need to do ni pé láti rí àwọn àgbààgbà tó lè bá bàbá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. A dẹ̀ need láti mọ ìdí gan-an tán fi sọ pé ìwọ àti Dúpẹ́ ò lè fẹ́ra. Please now, Múyìwá jọ̀ọ́. You need to have faith. Please. Believe. Tẹ́mi bá wà ní gbogbo nǹkan tá à ń sọ yìí ló lè wá sí ìmúṣẹ o. Múyìwá, please.
Bro Ṣẹ́gun, his food is ready.
Yeah. Okay. Múyìwá. O gbọ́ nǹkan táàbúrò ẹ̀ sọ. Oúnjẹ ti ready.
I didn't ask her to cook for me. I didn't ask her to cook for me.
Bro Ṣẹ́gun ṣe tún gbọ́n sí i, wọ́n tún ní jẹun nìyẹn o.
No.
But why you doing this to yourself now?
Kí tún ní ìwọ náà fẹ́ máa ṣe báyìí? Take it easy, okay? As a friend, èmi á bá sọ̀rọ̀.
O ní láti sunkún so that o ní hard mílẹ̀ tó wà nílẹ̀, okay? You can go. I will talk to him. It's alright. It's alright. Ọ̀rẹ́, mo fẹ́ jẹ́ kí gbogbo nǹkan tí mo ń sọ kó ní meaning. You need to take things easy. Okùn inú la fi ń gbé títà. Alright. Come on. Let's go to the dining. Ọ̀rẹ́, Múyìwá.
Ah.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹ káàsán sà.
Ekis money. Ekis kókó kókó.
Olórí ẹbí kò ní sí time fún gbogbo rẹ̀ gbé bẹ́ẹ̀.
Ẹ bọ́ tó dá mi dúró ju.
Ṣé èmi mọ̀ pé ẹ bọ̀ tẹ́lẹ̀ ni? Kì í ṣe pé mi ò ní rí, but not now. Okay? Èyí tá a máa ṣe ni wípé ẹ wá ní on the 14th of next month.
Àjẹjọ Valentine.
Mi tiẹ̀ mọ́jọ́ tó já sí, tó bá dijọ́ yẹn kẹ́ máa bọ̀. Okay?
But I'm here to see you.
But I am not expecting you.
Not expecting me? Akin! Do you want to walk out on me? Akin! Akin!
Dreamer! Ṣáná sọ́kọ̀ yẹn.
Tó o bá sáré sọ́kọ̀ rẹ̀ kò ní dáa fún yẹn. Akin! Tó o bá sáré sọ́kọ̀ tí wọ́n bá wọ mọ́tò máa bínú sí ẹ.
Olórí ẹbí.
Yes.
Olórí ẹbí. Ẹ jẹ́ mọ̀ wípé mo like gan.
And I like you as well. But o ti fẹ́ máa fọ́nbù. O ti fẹ́ máa fọ́nbù. Why? Kí ló ṣẹlẹ̀? Akin, kí ló ṣẹlẹ̀?
Olórí ẹbí.
Yes.
Kí ni tẹ̀tí ẹ̀ ń rò gan? Ṣé ẹ rò pé orí tèmi dàrú pẹ̀lú decision tí mo take ni?
Exactly. Exactly.
Pé orí mi dàrú.
Yes. Because tí èèyàn bá wà òkè torí ẹ̀ ò bá dàrú, kò ní change ọjọ́ wedding ní few days to the occasion.
Ẹ bá mi bí léèrè.
Orí tèmi dàrú.
Akin, kí ló ń ṣẹlẹ̀ tí mo fẹ́ gbọ́ nìyẹn? Kí ló ń ṣẹlẹ̀?
Olórí ẹbí.
Yes.
I will see you later.
Wọn ò bẹ̀rẹ̀ tó bá move. Tó bá lọ máa dáhùn sí ẹ lọ́rùn. Tó bá move and ní ṣe máa dáhùn sí ẹ lọ́rùn. Eré ló máa pè. Ok, níbí náà ni.
Ṣé orí mi lẹ fẹ́ fọ́ kinní mọ́ ni àbí mọ́tò lẹ fẹ́?
Ìwọ kan díà mi. Just dare me. Akin, ọwọ́ ń ro mí. Kíní ní assignment ọwọ́ ń ro mí.
Ẹ gbé òkúta sílẹ̀.
Wà dá mi lóhùn. Better.
Let me see you.
Àyànjú ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Excuse me, excuse me, excuse me. Only let me see you. Ṣé let me see them lórí?
Ẹ ṣe bá jọ wá bí mi.
Ẹ jọ kó ti kàn yín. Tó bá kàn yín àpè yẹn gbọ́.
Olórí ẹbí.
Ọgbọ̀n wọ́n fẹ́ ṣe wọ́n fẹ́ see them ni.
Olórí ẹbí.
Yes.
Ṣé ẹ fẹ́ fi ojú sunkún mi?
Ọlọ́run má jẹ́.
Àbí ẹ fẹ́ kí èmi fi ojú sunkún ọmọ mi?
Ọlọ́run tó ní jẹ́ yẹn náà.
God, tẹ́ ẹ bá wá fẹ́ fi ojú sunkún mi, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí èmi fi ojú sunkún ọmọ mi, ẹ jẹ́ kí decision yẹn wá bẹ́ẹ̀.
Ẹ fẹ́ gbà mí ẹ̀. Ẹ fọwọ́ ìfẹ́ dàbí èdè báyìí.
Kò lè sí nǹkan dandan wọ́n ṣe.
Wọ́n fọkàn balẹ̀, wọ́n máa yanjú ẹ̀ lẹ́yìn.
Akin ò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀ bí wàá mú ìgbà tó bẹ̀rẹ̀ gbogbo orí eléyìí.
But Akin, ó sì ń sọ̀rọ̀ parable wé ló ń pa fún mi. Kí ló fà á gangan?
Wọ́n ní tí n bá jẹ́ kan fẹ́ra wọn pẹ́rẹ́, èmi á kú, ọmọ mi á kú.
Ọlọ́run má jẹ́.
Ẹni?
Ọlọ́run má jẹ́.
Mo ṣe jẹ́ nìyẹn.
Ha! Ha!
Ẹ̀yin náà kọ́ lálá. I see you, sir.
Ha!
Dreamer! Dreamer! Kó sọ́kọ̀.
Olórí ẹbí.
Ẹ wọ olórí ẹbí ọmọ ń lọ. Ọmọ àlọ́ olórí ẹbí ẹ̀dẹ̀ ṣe olórí ẹbí wọ́n ń lọ olórí ẹbí.
Ẹ kí lẹ̀ ń ṣe gangan gangan? Ṣé àlá wa ṣe ń bí ni? Ẹ̀dẹ̀ ṣe à ń ṣe à ń ṣe à àlá wa ṣe ń bí ni.
Ẹjọ́ ó ti ń lọ rí ó ti.
Kí ló ń ṣe wọ́n báyìí?
Ọmọ ní àádọ́dẹ́rù máa yọ.
Ìyá Bọ́dúpẹ́, jẹ́rìí wọ̀.
Ó yẹ ní sọ́jà rẹ̀.
Excuse me again. Excuse me. Ìyá Mọ́dúpẹ́ jẹ́ kí n rí wọ. Ẹ̀yin yòókù ẹ̀ dúró.
Ṣé bá jọ wá síbí ni?
Táfíkà ò ti rude.
Ẹ wo.
Táfíkà farabalẹ̀ ò ti rude. Sọ àpò mo ti regret pé mo mú wa bí.
Èmi kò tí regret pé mo tẹ̀lé yín wá.
Ìwọ ìyá ní brain.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ bọ́kùnrin lè lẹ́jẹ̀ mi ò
Mo tiẹ̀ ní yẹ̀ lágbára Ọlọ́run tó kò bá ń jẹ́ tọlọ́run a máa ṣe.
Ìyá Mọ́dúpẹ́, you listen and listen carefully.
Jọ̀ọ́, ṣé ó wù ẹ́ kó fojú sunkún ọkọ?
Ah! Ìyẹn ti lágbára jù sá.
Kò lágbára jù.
Bẹ́ẹ̀ ni sá.
Ọmọ tó bí tó fẹ́ ṣe wedding, ṣé ó wù ẹ́ kó fojú sunkún náà?
Ah! Ọlọ́run ní jẹ́. Mi ní fojú sunkún ọkọ mi ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run.
Ó ní wípé tí àwọn bá ṣe wedding yẹn pé òun á kú, ọmọ tó fẹ́ ṣe wedding náà á kú.
Ẹ́
Òun ò dẹ̀ lè dẹ́jà, èmi náà ò dẹ̀ lè dẹ́jà.
Ah! Ẹ́ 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 nǹkan báyìí lẹ́yìn.
Ẹ ẹ ẹ ló mú.
Bẹ́ẹ̀
Ha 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 lẹ́mi mú. Tábìlì máa tó gbọ́ àmú ho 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 oní ọ oní he bó ṣe máa mú kárí nìyẹn.
ni dàbí irú àdánwò láwo lélẹ́yìí báyìí wọ̀ lọ́wọ́ mo ti fẹ́ bẹ̀rẹ̀.
In other words, ọ̀rọ̀ tó jẹ mọ́rọ̀ wedding is cancelled.
Ọlọ́run mi ò, Ọlọ́run mi ò, mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí lẹ́dàá, mo ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn tí mo ti pè látọ̀rọ̀ gidi tó ti máa sọ mí lè bí ẹni kí ni mo fẹ́ máa sọ báyìí àì ìtìjú láti.
Ó simple, ìyá mo dúpẹ́. Ok, jẹ́ ká ṣe wedding. Àwa yọ owó kan sílẹ̀ tá a máa fi ra pósí tó pọ̀, pósí ọkọ ẹ̀, pósí ọmọ ẹ̀, adé ṣe gbogbo everything àjò.
Mo rí jẹ́tẹ̀.
Orí jẹ́ tiẹ̀.
Mummy, mo ní kí n ti bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ sọ fún mi. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ jọ̀ọ́ ẹ bá mi bá ọkọ yín sọ̀rọ̀, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Mo dúpẹ́, mo kún bá sọ̀rọ̀ àmọ́ sórí ọ̀rọ̀ tó ń sọ ó lágbára ọkọ mi, ó lágbára, mi ìfẹ́ fojú sunkún ẹ̀ ó pọ̀ ọlọ́mọdé fojú sunkún ọmọ. Nígbà tó máa sọ wọn lọ́tà ẹ̀ máa kú, ọ̀tá bàbá ẹ̀ náà kú, jọ kí ló fẹ́ káráyé sọ pé ó ṣẹlẹ̀ sí mi?
Ọ̀gá, hope no problem.
Ṣé mi ló ń béèrè béèrè yẹn lọ́wọ́ ẹ?
Please, sir, if there's a problem, please take it easy. Please.
Ṣé kí n kúkú, ṣé kí n para mi ọkọ mi jọ? Ta ló ń pè? Mú ìwà. Hello.
Hello. Mo dúpẹ́. Mo dúpẹ́.
Mo dúpẹ́ kọ́, èmi ni.
Hello. Ma. Ma.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ mú ìwà, mo fi tó bẹ Ọlọ́run bàbẹ́. Àwọn òbí ò ní fojú sunkún ẹ o, èmi náà dẹ̀ ní fojú sunkún ọmọ. Ṣó wá rí níbi tá a dé dé yìí lórí bíríìjì tá a wà báyìí, ó dàbẹ̀ pé ó máa ṣe gáfárà fún mi díẹ̀.
Ma. Ma. Ma.
Ìwà. Ọ̀gá.
Oh my God. Ṣọjọ́ ayọ̀ mi ò fẹ́ dìbànújẹ́ báyìí. Ṣọjọ́ ayọ̀ mi ò fẹ́ dìbànújẹ́ báyìí.
Ọ̀gá, ẹ má sọ bẹ́ẹ̀, lágbára náà kò ní dìbànújẹ́.
Ṣọjọ́ ayọ̀ mi ò fẹ́ dìbànújẹ́ báyìí.
Múyìwá. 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 Ọ̀gá. Ọ̀gá. Múyìwá. Ọ̀gá. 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 Múyìwá. Ọ̀gá. Múyìwá. Please easy now. Please now.
Mummy, má bá mi sọ̀rọ̀, ẹ má bá mi sọ̀rọ̀, ẹ fi mi sílẹ̀.
Ẹ fóònù ó dà, má bínú, ó dà, ṣé kí n lọ ṣe ògì wa?
Ọlọ́run ayé mi o, ayé mi o.
Ọmọ dúpẹ́ ọkọ mi, ọkọ mi Àdùkẹ́, wọ́n gbé gbogbo lómi jọ torí Ọlọ́run jọ Àdùkẹ́ jọ jọ má ṣe ní báyìí. Fóònù ẹ̀ kejì dà, fóònù ẹ̀ kejì dà ọkọ mi, mo lọ fi sí. Èé ló wá fi fóònù sí báyìí tí ẹ mú. Jẹ́ lọ ṣe ògì wá ọkọ mi jọ, mo ń bọ̀. Ẹ sáré lọ ṣògì Ọlọ́run mi ní fojú sunkún ẹ, mi ní fara gbàwẹ̀ lórí ẹ, mi ní rí wàhálà.
Wẹ́rẹ́ wọ́n nìyẹn, orí ẹ̀ dàrú ni, orí ẹ̀ lu géètì bẹ́ẹ̀ ni pé kíní, òun gbóyò ni.
Ibi wà tí ẹ̀dẹ̀ ṣìṣílẹ̀ kókó tó máa wí pé àwọn kan wèrè wèrè wo ni wèrè wo nìyẹn. Ṣé o mẹni tó wà ń ta ni?
Ẹ madam, ó ti tó.
Bá ní gbogbo yẹn.
Ó ti tó bẹ́ẹ̀.
Àgbàlagbà ni, ẹ má bínú. Mi ò mọ̀ pé àgbàlagbà ni àwọn ọmọ kéékèèké kan tó máa ń wá lulẹ̀kùn àdúgbò ni mo ṣe. Ẹ má bínú.
Wọ́n á tiẹ̀ dẹ̀ ṣiṣẹ́ lẹ́kùn kó tó máa pa àwọn wèrè wo wèrè wo dé.
Ẹ má bínú. Ẹ má bínú jàre. Ẹ̀yin ta lẹ fẹ́ rí?
Ọlọ́run bá pọ́n ẹ ẹ.
Àmín, àmín, àmín.
Àwa tó ń wò yìí, àwa ni bàbá ọkọ mo dúpẹ́.
Ẹ̀yin ni àná ọ̀gá.
Àwa ni
Ẹ má bínú.
ọ̀gá náà làwa rí.
Ẹ fẹ́ rí wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí wọn. Ẹ lè rí wọn.
Kí ló dé?
Ẹ lè rí wọn o. Ṣé adé tí n bá ní fọ̀rọ̀ sàbí àwọn sọ fún yín, ṣó ti yé? Ẹ jẹ́ kí n bí yín lé béèrè kan. Ṣé ẹ fẹ́ fojú sunkún mi wá?
Lágbára Elédùmarè, ìkúnlẹ̀ abiyamọ ò ní jẹ́ kémi fojú sunkún ọmọ.
A ní fojú sunkún mọ́.
Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ n fojú sunkún.
Ọ̀gá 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 mi náà ò dẹ̀ fẹ́ fojú sunkún, mo dúpẹ́.
Ẹ kò sẹ́ni máa sunkún náà méjèèjì lágbára Ọlọ́run.
Ẹ tẹ́ ẹ bá ti wá fẹ́ kẹ́nì kankan fojú sunkún ọmọ rárá, ẹ máa lọ. Ẹ lè rí wọn.
Bí tó sọ dé àti bí tó parí ẹ̀sìn, gbogbo ẹ̀ ló ti yé mi.
Ẹ kú làákàyè.
Sórí, mo fẹ́ kó mọ̀ pé kò sí gbogbo nǹkan kan tó láburú tí ò ní àtúnṣe. Ó gbọ́ gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn pẹ̀lú agbára tọlọ́run, àtúnṣe á wà ń bẹ̀. Jẹ́ ká rí wọn.
Ẹ wo bí ẹ lè wọlé. Ẹ dúró náà, èèyàn kan tó ṣe pọ́nlé ni mo pè yín o. Ẹ dúró náà, máa bínú sí i, mo bàjẹ́ o, mo stubborn o, mo stupid o, mo rough gan o.
Ó jẹ́ rọra, a ní kò jẹ́ ká wọlé.
Ah, ó rọra wo ni. Ó wọ alágbòjẹ̀dí, ẹ wá wọlé, mo náà lè wọlé, ẹ fẹ́ bá tèmi jẹ́ ní ẹ fẹ́ dà tèmi rú ni. Tọ́ka bá lé mi kó bìṣẹ́, kí lè fẹ́ ṣe sí ẹ.
Wọn ò lè lé yín dànù, wọn ò lè lé dànù lẹ́nu iṣẹ́ ẹ.
Wọ́n lè tani dànù, wọ́n á lé mi dànù, tọ́ka bá lé mi kó lè mi báyìí nísìn, tọ́ lé mi lọ. Ṣé kí n máa lọ sọ́jà kí n máa lọ ro àpò símẹ́ǹtì ni? Àbí kí n máa lọ sọ́jà kí n máa lọ bá ọ̀rùn káyà? Ó wọ, ó wọ.
Wá tiẹ̀ sì jẹ́ ká wọlé náà.
Ẹ wá wọlé, ó wọ alágbòjẹ̀dí olómi gàrẹ́ lẹ́pọ̀n mi ló ń lo wọlé wọlé, ó wọlé, ó wá wọ̀. Kí ni máa ṣá kọ́kọ́rọ́ máa yín mú? Ẹ wá wọ̀, ó wọ̀.
Òun la máa wá ṣe báyìí.
Mú ìwà, mú ìwà. Àbùkù tí mo kàn nílé àwọn bàbá mo dúpẹ́ lónìí, kí n má kan àbùkù mímọ́ táyé máa fi parẹ́, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Wo tó bá máa débì kan, báwọn yẹn máa fi mọ́ ní o, ó tó gẹ́ báyìí kó o gbà kámú lórí ọ̀rọ̀ mo dúpẹ́, kò sí nǹkan kan lórí ẹ̀ mọ́, ó ti gbọ́. Bí tá a bá dé báyìí kó o gbà kámú ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Daddy, kí lẹ ń sọ? Kí lẹ ń sọ yìí? Mo ṣe máa gba kámú, where do you want me to start from? Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ẹ di ẹnu géètì àwọn kan. Ẹ sọ wípé wọ́n bu yín bẹ̀, wọ́n sọ̀rọ̀ sí yín. Ẹ wọnú ilé, ẹ ń sọ fún mi pé kí n gba kámú. Ọ̀rọ̀ ẹ ti ní ìtumọ̀ mi lójú mi o. Mọ́mì, ọ̀rọ̀ ẹ ti ní ìtumọ̀ mi lójú mi.
Wo ẹnu géètì tí wọ́n sọ yẹn, ní tí mo pàdé ńbẹ̀, mi ò gbọ́dọ̀ wọnú ilé. Nígbà tí gate man lásán lè máa sọ fún mi pé tí èmi ò bá fẹ́ fojú sunkún ọmọ mi, mi ò gbọ́dọ̀ wọnú ilé. Jọ tí n bá wá wọnú ilé, kí ni mo fẹ́ bá lọ́hùn gangan gan? Wo mi ò dárábà, mo pa láṣẹ gẹ́gẹ́ bí bàbá ẹni, ẹran ni mo fọwọ́ gbá kì í ṣe egun. Gbà kámú, kò sí nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ mo dúpẹ́. Bó o ṣe ga tó yìí, kò sóbì kan tó máa bírú ẹ tó máa lóun fẹ́ fojú sunkún ẹ. Èmi ò dẹ̀ ní fojú sunkún ẹ. Wo ó máa gbà kámú ni, ó máa gbà kámú ni, àṣẹ dùn.
Mú ìwà àfi kó o gbà kámú bí bàbá ẹ ṣe sọ. Torí mi ò fẹ́ fojú sunkún ẹ, mi ò dẹ̀ ní fojú sunkún ẹ. Àfi kó o gbà kámú. Ìwọ náà wò ó, orújọ́ tẹjọ wá sọ́dọ̀ mi tí ọmọ àmukù ọsàn tó sọ lùyàwó ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, òun ni mo ti pe pásítọ̀ tí mo ti sọ fún wọn. Ohun tí pásítọ̀ ń jẹ́ kó yé mi ni wípé ó ní tó wà ń bẹ̀ lágbára, ó ní á láti kún fún àdúrà. Ṣẹ̀dẹ̀ mọ̀ bọ́lọ̀ ń bá ń ṣoore ńgbà míì à ló ń ṣe bí.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ yóò ṣe bóyá tí ìbá ṣe ìbá tún burú jù yìí lọ.
kò sí rọ́ńbẹ́.
Mú ìwà ìṣe ni kó yá ṣe kíni, kó yá gbá kámú bí bàbá ẹ̀ ṣe sọ. Gbá kámú o, ṣọ́ra ẹ o, gbá kámú o, obìnrin pọ̀ ń lu o.
Mọ́mì, dádì, ṣẹ̀rí èyí tẹ́ ṣe ń sọ yìí, ó sì dáa o. The most important thing òun ni kẹ́ sọ fún bọ̀dá mi kan jẹun. Torí àtijọ́ ìjọ ìwọ̀n jẹun. Téèyàn bá dé jẹun, báwo lèèyàn ṣe ní ṣubú?
Ẹ wo wọ́n ṣeun, Ọlọ́run á pọ́n ẹ lé. Wo tó bá kọjú sí ẹ kọjú sí, tó bá kẹ̀yìn sí ẹ kó kẹ̀yìn sí, tó bá kù ọ nìkan kó o tíró ara ẹ pa. Jẹ́ ọ̀ṣọ́mọdé ni ẹ ni, àbọ̀mọdún 18 ni ẹ, dáhùn, àbọ̀mọ 20 ọdún ni ẹ. Ó ti dàgbà, ó ti tọ́ ara ẹ bọ́. Gbogbo ohun tá à ń bẹ́ẹ̀ sọ yìí fún lọ síwájú ọjọ́ ọ̀la ẹni. Tẹ́mi bá wà, ìrètí sì ń bẹ. Ẹni tó kú ní tiẹ̀ ti tán pátápátá. Wo ṣé oúnjẹ wà nílé?
Bẹ́ẹ̀ ni Sarah is wà.
Lọ gbé wá fún mi. Wo ó rántí bó ṣe fún lóúnjẹ kékeré. Tó bá kọ̀ tó lóun ò jẹ, ṣojú mi báyìí ló ṣe máa fi oúnjẹ bọ̀.
Ó tiẹ̀ máa jẹ́, kí ló máa ló ń ṣe ohun tí ò ní jẹun? Wá jẹun.
Transaction yẹn 250 ni bọ̀bọ́ yẹn send. A ní 250K ni ó send. But he come promise me say next week Thursday so ma send 250. Ah.
Oh, baby. Oh. No. Bitch, bó tẹ̀ ṣe ń jó yẹn ni, she's a perfect dancer. She can dance. Wọ́n bó ń jó, baby. This girl can dance. She's a unique dancer.
Gbogbo nǹkan yẹn sí
Sure. Kò yẹ kó gba owó yẹn lọ́wọ́ ẹ̀ o. Kò yẹ kó gbowó yẹn lọ́wọ́ ẹ̀ rárá, mo sọ fún ẹ.
no choice o. You know say I wan para for am. I wan para for am now, I swear.
Gbogbo ọmọ ẹ̀gbọ́n yẹn. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n mẹ́ta, ẹ rántí face mi mọ́ rárá. Kò sí wàhálà, kò sí wàhálà ẹ̀gbọ́n.
Owó tí wọ́n jù wàhálà rárá.
Ó mọ ẹ̀gbọ́n yẹn ládùúgbò mi, ẹ̀gbọ́n yẹn ló fẹ́ ṣe wedding tó kù 10 days tí bàbá yà sọ pé kó má ṣe mọ́sẹ̀.
Kò possible.
Ó lágídí yẹn kan lẹ̀ ni. Ó ní wọ́n gbọ́dọ̀ ṣe mọ́.
Wedding wà old.
Wàhálà wedding yẹn ò dùn.
You see, I found it absurd. Nígbà tí mo béèrè lọ́fíìsì, the first day, the second day, mi ò rí ẹ̀. Wọ́n á ní pé torí pé one lady. Kí ló ń wọ́n forúkọ yẹn náà?
Ọ̀gá Dúpẹ́ ni.
Oh, Dúpẹ́ yẹn.
Dúpẹ́ ni o ló fẹ́ ṣe rẹ̀ léṣe lé lórí. Mo dẹ̀ ti bá sọ̀rọ̀ títí mú ìwà ọ̀gbọ́ràn, ọ̀gá kò gbọ́ràn.
My friend, look at me. Tó ń bá sọ pé experience, èmi gangan lèmi ń jẹ́ experience. Yeah, because ìyàwó tèmi fẹ́ 15 years tí mo ti fojú kàn rèé. But my brother, ìyàwó mi ṣì ní because I still wear her ring. Okay? Despite that, èmi ò ní nǹkan méjì tí mo lè ṣe fúnra mi than to make myself happy. Yeah. Make myself happy. Bíntín nílé ayé o. Bíntín nílé ayé. You see, the only favour tí ìwọ máa ṣe fún mi, no, ìwọ kọ́, tí ìwọ máa ṣe fún mi ni wípé ó gbọ́dọ̀ padà síbi iṣẹ́ by tomorrow morning. Yeah. Let him see the reason why life is so simple. Ó máa ń le fún àwọn tó bá le kókókókó. Àwọn tó bá mu simple, ó máa ń simple fún wọn. Life ò le tó yẹn. Oh no. Oh. Hello? Yeah. No. Phone space, phone space, phone space. Phone space. Enjoy yourself. Ìwọ bá mi bá òun ṣeré. My dear, and this is my boy. Bá ṣeré, ó yẹ náà. Bá ṣeré, bá ṣeré, bá ṣeré. Oh, I wonder o. Okay. Ìwọ má worry ní tiẹ̀. Màá rí ẹ, màá rí ẹ, màá rí ẹ, màá rí ẹ. Màá settle ẹ, okay?
Sorry. You can stand up now. Sorry, okay? Sorry. Just have your seat here, okay? Sorry. Hello, Mary. Bá mi sọ fún mọ́mí ẹ̀ kó máa bọ̀. Okay, ṣé dẹ̀. Mọ́mí, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú iṣẹ́ o. Yes.
Ẹ kú ti sísítà mi, ẹ pẹ̀lẹ́, jókòó mà.
Báwo wà ní?
Mọ́mí, àti run test room. She's pregnant.
Ó lóyún. Mo dúpẹ́. Ó lóyún. Àti pé ta ló fún ẹ lóyún?
Mọ́mi, irú ìbéèrè wo lẹ̀ ń bi mí yẹn? Ẹ̀rọ mi ìlẹ̀ mọ́ mi. Tí tó bá ṣe ogun kan tó ń ṣẹlẹ̀ ni, ṣé mo ti ní wà nílé ọkọ mi ni? Àbí tí bá wà nílé ọkọ mi, àwọn àbèrè pé ibo ni mo ti róyún?
Iye tèmi bá wà bá mi báyìí. Ẹ̀rí pé tèmi ti bá mi báyìí, wàhálà ti wà o. Dókítà, wàhálà ti wà. Ah! Bàbá mo dúpẹ́, bàbá mo dúpẹ́, bàbá mo dúpẹ́. Kí ni mo fẹ́ máa sọ fún bàbá mo dúpẹ́ báyìí? Kí ni mo fẹ́ wí ọmọkùnrin ọlọ́mọ yẹ kó lè mi síta?
Sórí oyún tó wà nínú ẹ̀ kó lọ gbọ́yọ́. Nítorí mi ò ní tolerate oyún wèrè kan nulẹ̀ yìí. That is nothing like that. I won't accept it.
Ẹ wò dáàdì mo dúpẹ́, ẹ ṣe ní sùúrù.
Yes.
Ẹ wo kọ́mọ yín náà bá yín mu lágídí, ẹ jẹ́ ká fi sùn ṣe gbọ́rọ̀ tó wà
Kó má mú lágídí náà ni, ẹ lọ́gbọ́n yọ, ẹ lọ́gbọ́n yọ. Kó lọ yọ oyún inú ẹ dá sọ.
Mọ́mí, èmi ò ní oyún kankan tí mo fẹ́ ṣe. Ṣé mo jẹ́ bébì ni? Tí bá ṣe oyún tí bá lọ kú ńkọ́?
Ẹ̀kọ́ kan mi. Kábọ̀ tó ní òtí ẹ̀ wá ní kú. Ò ní kú. Ṣo fẹ́ gbọ́? Wo mi dáadáa. Èmi ní ibi tí mo máa mú ẹ lọ. Ṣo tẹ́ ń bá mú ẹ débẹ̀, wọ́n á yọ peacefully. Ẹ̀kú kọ̀ọ̀kan ò dẹ̀ ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n pé wàá keep oyún yìí, forget it. Nínú ilé ìkọ́. Yes. Ó máa yọ oyún ẹ o. Ó máa yọ o. A ó máa yọ, gbàgbé ẹ, ó máa yọ.
Daddy, ẹ lọ ṣe worst thing. Nǹkan tẹ́ bá wò rò pé ẹ lè ṣe, ẹ ṣe, mi ò ní ṣe oyún kankan.
Wàá ṣe.
Nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe.
Yéé. Ọmọ ẹ fẹ́ para ẹ̀. Ọmọ ẹ fẹ́ para ẹ̀.
Ọmọ mi ò ní kú.
Ẹ kò ní kú. Kò dẹ̀ ní pa mí.
Ẹ má sọ tó bá dáa.
Àní kò ní pa èmi.
Ẹ kò pé èèyàn kankan.
Listen, jẹ́ sọ fún ẹ. Sórí ìmídélé tó ti pè mí, ìpè olóyún. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn tó ń bá mi sọ̀rọ̀ ti pè mí.
Pé kí ni?
Wọ́n ní oyún inú ẹ̀ yẹn o, tó bá pé oṣù 6 péré, ó máa kánlẹ̀ ni. Ṣé o gbọ́ mi? Ó máa kú ni o. Èmi náà dẹ̀ máa kú.
Ẹ̀rọ mi ẹ wò mí ní fojú sunkún ẹnikẹ́ni. Ẹ ti ẹ̀ gbọ́n náà. Pé àwọn tó máa ń pè yín tó máa ń sọ nǹkan tó bá ṣẹlẹ̀ yìí fún yín, ṣé àwọn ò ní solution sọ̀rọ̀ ni?
Wọ́n ní solution.
Ẹ kí ni solution ní kẹsàn-án náà?
Kádẹ́jà.
Kádẹ́jà.
Ẹ that's the solution.
Ah, tèmi máa wà bá mi.
Ó bá wa.
Tèmi bá mi bá yẹ ẹgbàá mi ẹjọ́ tá ni mo ṣẹ̀ tọ́lọ̀ ọjọ́ mi fi rí báyìí tá ni mo ṣẹ̀.
O ní láti máa hó bí ẹ̀wà lọ bá ọmọ ẹ kó lọ yọ oyún ẹ.
Ẹ fi kí náà jọ̀rọ̀ àwọn tó sọ̀rọ̀ yìí fún ìjọba pa mí ni, ìjọba pa mí ni.
Àbí kọ́ àbọ̀ ọmọ ẹ ló fẹ́ pa ẹ́.
Mommy, listen to me very carefully. Mi ò ní oyún kankan tí mo fẹ́ ṣe. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ wò ó, tí ẹ bá continue báyìí láti máa sọ pé kí n lọ ṣẹ́ oyún, máa sá lọ pátápátá tí ẹni bọ̀dọ̀ ni mo ti máa wà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ wàá ṣe kí ni? Wàá ṣe kí ni? Ẹ Ojúbọ̀lá, wàá sá lọ. Ó dà, ṣé o fẹ́ ṣẹ́yún ni? Mo béèrè lọ́wọ́ ẹ̀. Wo oògùn wanted Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi tọmọtọmọ o. Lórúkọ Jésù mi tí mò ń sìn. Ah, mi ò ní fojú sunkún ọmọ o. Mi ò lẹ̀ ní wọ́n ọmọ tì láyé mi. Ogun wọn wọ́n ọmọ àwọn akọ wanted lọ police station kò ní jẹ́ tèmi àtẹ̀bí mi lágbára Ọlọ́run ọba. Wo ọkọ mi, ṣé orí bó ṣe ń wò mí ní tó bá ti ṣe ni mo ṣe o. Mi ò gbọ́kànlé kankan jọ Ọlọ́run ọba mi tí mò ń sìn náà lọ, gbọ́dọ̀ mọ́ kókò padà lẹ́yìn mi. Wá jò torí Ọlọ́run ọkọ mi, mo fi tóbi Ọlọ́run bá bẹ̀. Ó dà, ṣé ò ṣẹ́yún? Mo ní ṣé ò dá mi lóhùn? Ó dà, èmi ti gbà pé ò ṣẹ́yún, àmọ́ jẹ́ kó wá gé awo láàárín èmi àti ẹ, lẹ́yìn èmi àti ẹ kọ́lọ́run ṣì kẹta wa ni o. O ti gbọ́, èmi ti fara mọ́ ohun tó fẹ́ ṣe torí ìdùnnú ẹ̀ ní ìdùnnú mi.
Hey, ó mà ga o. Ní ìgbéyàwó tó kù bíi ọ̀sẹ̀ mélòó kan sìn, kó má jẹ́ àwọn àpárá àpárá tí ọ̀gá Múyìwá máa bá àwọn obìnrin ṣe ni wọ́n take serious tí ó wá di nǹkan míì báyìí sìn.
Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu ẹ̀? Kí ló dé táwọn ò ṣèwádìí wọn dáadáa kó tó di pé wọ́n mú date? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn kò ní jẹ́ kí Múyìwá lè wá sọ́fíìsì báyìí.
O ò tí gbọ́. Ọ wà lọ́fíìsì o. Bọ̀ nǹkan tí mo gbọ́ ni wípé ọ̀gá ló pè wọ́n wípé kọ́mọ̀lẹ́ kí ni ẹ wé wọn down kọ́ resume padà sọ́fíìsì.
Ìyẹn ni pé ọ̀gá wà lọ́fíìsì, wọn ò dẹ̀ lè wá wò wá láàárọ̀ kó bá wa ṣeré. Àbójú ń tì wọ́n ni. Tó bá ṣèwọ náà ńkọ́, ṣojú ò ní tì ẹ́. Ọ̀gá ọ̀ kọ́lọ̀ ṣáà máa ṣọ́ wa ní báyìí. Ọ̀nkú, ẹ ṣé, ẹ wá máa lọ.
Lọ́bì ti báwo?
Kúrò nínú ọ́fíìsì yìí, ẹ bọ́ síta.
Ayé kọ́ ni mo ṣàwà náà.
Nígbà tí kò wá ń ṣàyè mi ló wà ń kọ́, ẹ bọ́ síta.
Ó ga ọ̀, owó tá yín. Ọ̀.
Múyìwá, So Múyìwá ti wà nínú ọ́fíìsì. Mr. Múyìwá, mo ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí yín. Ó ṣe mí láàánú púpọ̀, ó dẹ̀ dùn mí gan. But there is nothing we can do about it. We just have to take heart. Ẹ pẹ̀lẹ́ gan. Ẹ pẹ̀lẹ́.
Thank you so much.
You're welcome.
Oṣìkan.
Ẹ ń bọ̀, ṣé mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ fà á?
Bíi ti báwo?
Mr. Múyìwá, mo fojú sọ, mo fara sọ, but ẹ wo side mi rárá. Ṣé mo wí pé èṣù tíyàn ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó better ju áńgẹ́lì tíyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. We've been together in this office for the past 3 years. Ẹ mọ̀ mí dáadáa, ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe, ẹ mọ̀ nǹkan tí mi ò lè ṣe, ẹ mọ̀ nǹkan tí mo like, ẹ dẹ̀ mọ̀ nǹkan tí mi ò like. Despite the fact pẹ̀lú gbogbo bí mo yẹ ṣe sí yín náà, ẹ wọ̀dọ̀ mi rárá, ẹlòmíì lẹ bá lọ, but ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Anyway, ariwo ọjà lásán lásán ni gbogbo yẹn. But I still love you so much.
Are you alright? Are you sick? No, ó yẹ kó mírí ni bí mo ṣe sọ pé are you sick? Torí pé ò tí mọ̀ pé ó sick kò jẹ́ kó lè mírí. Ó mírí pé alright. No, oh, wà alright. Get out. Get out!
I'm sorry, sorry.
Onírànù òṣì. Abániláyọ̀ jẹ́. Oh my God. Ah.
Ẹ wo daddy, àti ń bọ̀, àní pẹ́ dọ́dọ̀ yín mọ́. Ẹ wo daddy, ní tí mo ṣe tèmi ṣàfẹ́kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ta ló ń sọ gbogbo kọ́ńtọ̀kọ̀tọ̀ yẹn fún pé èèyàn kan máa kú, èèyàn kan máa kú nígbà tó bá ṣe nǹkan kan? Ìjẹ́ ní kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, kẹ́ bá mi wádìí lẹ́nu ẹjọ́ torí Ọlọ́run. Ẹ wo, àní pẹ́ lọ́dọ̀ yín, ṣó ti yé yín? Ok sir.
Rádaràda rédèrèdè tó àfọwọ́ tọ́wọ́ yìí, kí ni kí ló dé tẹ̀tẹ̀lé? Mo ní mi ò fẹ́ rí yín bí mọ́, and I am giving you just one day. Tí ọba máa fi di ìdá yìí ọ̀la. Tí mo bá fi wá sí ibi báyìí níwòye ọ̀la tẹ ìwà ń bí yéé, ẹ má mọ̀ pé ìkọ̀ ṣe yín o.
Bàbá má Má ṣe yẹn fọmọ rẹ̀.
Ẹ mọ̀ pé ìkọ̀ ṣe yín o. Bàbá mi, I tell you, I tell nobody.
Tọ́lẹ̀ gbogbogbò.
Ẹgbẹ́ ló rọra rẹ sọ̀rọ̀ jáde, gbogbo ẹ̀ náà lórúkù lórúkù yìí. Nonsense.
Bàbá, má bínú, wọ́n kí yín ni, wọ́n sà yín ni wọ́n yí wá.
Kọ́ sára wọn.
Má bínú sà. Ẹ̀gbọ́n kan tó ń sọ ni Ọlọ́run ló lówó, ọmọ èèyàn ló ná. Èṣù gan ló ní ìkà bọ̀ táwa ọmọ èèyàn lábẹ́ ń ṣèkà. Bàbá, ẹ máa ṣọpẹ́ tí yín, ẹ wà wọ́n tẹ́jọ́ ralẹ̀, wọn ò rówó ṣe foundation níbi wọ́n máa kọ́lé, ẹ̀yin tún kọ́lé ẹrú fún ẹ̀, ẹ̀ tún rẹ̀ gbà bẹ́ẹ̀. Ẹ máa ṣàlẹ̀ alhamdulilayi.
Ẹ̀yin tá gbé bẹ́ẹ̀ dà.
Àwa
Ẹ̀ tún.
Tuwálé bàbá.
Oh, all right, mo ti ní ó pẹ́ jù lọ́la kẹ́kọ̀ọ́ mi.
Ẹ sà, ẹ sà, ẹ jọ nítorí tọ́lọ́run àti Ànábì Muhammad sallallahu
Jehovah mímọ́. Ṣé ẹ rán ọmọ wèrè? Ẹ̀yin mọ Ọlọ́run, ẹ̀yin ẹ̀ mọ Ọlọ́run, bàbá yín gan ọmọ Ọlọ́run. Ẹ wo ọ̀dà ẹ lọ́sẹ̀ méjì àbí?
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣe fẹ́ gbọ́? Àtọ̀sẹ̀ méjì àti ọ̀la tí èmi fún yín. Ṣe rí ìjọ́kíjọ́ tí ẹ bá rí mi? Whenever you sight your eyes me, yéé, sójà ni màá fi palẹ̀ mọ́ yín.
Bàbá, ọ̀sẹ̀ méjì ò pọ̀ jù.
Orí yẹn wá pé ẹ wá mọ̀ pé bá bá wèrè. Ṣé o sí? Kí ló tẹ̀lé mi fún? Mo ní kí ló tẹ̀lé mi fún? Lọ bá àwọn bàbá ẹ lé ọmọ wèrè. Àbọ̀ máa wo àwọn ọmọ játijàti wọ̀nyí. Wọ́n máa ti sọ lédi nǹkan mímọ́ mi lọ́wọ́ kẹ́ ẹ. Tó bá ríra dáradára tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn, oh my God, ibẹ̀ náà ni wọ́n ń ṣe ìgbọ̀nsẹ̀ sí, ibẹ̀ náà ni wọ́n ń tọ̀ sí, gbogbo ẹ̀ wá rí yamayama.
Ẹ wo, ẹ ṣáà fi wọ́n lè jẹ́ ká lọ. Ẹ fi wọ́n lè jẹ́ ká lọ, kò sí tá a fẹ́ ṣe sí báyìí.
Mi ì lọ́ọ́bì kankan mọ́. Kọ́ máa sọ fún ẹ, Ó yẹ kó mọ̀ wípé wọ́n ti bá mood mi jẹ́ kẹ́. I go nowhere. Ó mọ̀ mí o.
Yóò ṣáà níbi tá a pa ń lọ tẹ́lẹ̀ kó tó sọ pé ẹ fẹ́ yà ní site.
Yàtọ̀ sí ọ̀rọ̀ tí wọ́n kan kò wù mí lọ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀, jẹ́ ká lọ.
Ilẹ̀.
Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo ló dà.
Mami, jẹ́ kí n máa lọ.
Lọ síbo?
Ṣẹ̀rí tí ẹ bá kí n kúrò nílé, orí mi lè yí dànù. Jẹ́ kí n máa lọ.
Ọlọ́run ní jẹ́ ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó rí èyí. Orí ẹ̀ ò ní yí, mo dúpẹ́. Jọ torí Ọlọ́run.
Nǹkan tí mo lè promise ni wípé tí n bá ti débi tí mò ń lọ, màá pè yín, màá jẹ́ kẹ́ mọ̀.
Mo dúpẹ́.
Ẹ dẹ̀ máa sọ fún daddy. Tí ẹ bá sọ fún daddy, ẹ wo ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀ o. Ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀ o.
Mo dúpẹ́ tó ṣe fún mi yóò dá o tí owó tèmi, mo dúpẹ́.
Ṣẹ̀rí tí ẹ bá kúrò lọ́nà sí in 2 minutes, ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀ o. Ẹ̀rí kan tó máa
Ayé mi bá bàjẹ́ o, tèmi bá. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Kí ló tí ọmọ yìí ṣe báyìí torí Ọlọ́run? Ẹ mo dúpẹ́.
Mọ́mí, ṣẹlẹ̀ fún mi ká kì í ṣá.
Ọ̀rọ̀ mọ́tò kọ́ ni mò ń sọ, tí ẹ̀ gbọ́ kọ́kọ́ gbọ́ nǹkan tí mò ń sọ fún ọ náà. Mo dúpẹ́, wá mo dúpẹ́. Yes sir. Yes sir. Sorry. Sorry. Ẹ jọ̀ọ́. Daddy! Akíndé! Odidi ọmọ! Ẹgbẹ́ mi ọmọ!
Tó bá ṣe bí olórí burúkú, màá fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdá gbá gbogbo ibi tó ṣe rogodo lára ẹ̀. Ṣe nọ́mà gbé kíní kankan gẹ̀. Mo ní kò gbé sókè. Ò ń dẹmọ fún rẹ àbí? So wọn àti Fẹ́mi matches. Màá láì tiẹ̀ lára, màá tì bọ́ ẹ̀ ń òdì. Àbó ń bẹ́ ni, ó gbórúkọ mi ni. Bàbá ẹ sọ fẹ́lẹ̀ yìí.
Wá wá, ṣé nǹkan ṣe ẹ ṣá? Owó ìjẹjọ́ ń ṣe yẹn rí azá ló ń ṣe o. Wọ́n ní kò gbé wéètì olóńyọ̀dí sẹ́yìn. Tí máa ń ṣá ìdí ẹ̀, wàá máa lo pampers kó tó kú ni.
Ẹ má ṣáàdì mi, ẹ má ṣáàdì mi.
Wọ́n gbági mọ́ ilé tíṣà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Kí ni mo ṣe gangan? Ẹ wo mi mọ̀ yín rí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ mi mọ̀ yín rí.
Kí ló ṣe? Ò ń béèrè lọ́wọ́ tí ń pé kí ló ṣe?
Ẹ jọ̀ọ́ sá.
O fẹ́ mọ̀ wá?
Ẹ má bínú sá.
O fẹ́ mọ̀ wá? Ọmọ wa, ìwọ lódò tí gbogbo òlú mọ̀ká. Odò tó bá tó wá mọ̀ jù kó máa ń gbéyàn lọ ni. Bọ̀ torí pé wọn nànámù ni ẹ, o lẹ́ni tó fẹ́ gbé lọ, àfi tá a bá tó máa gbé ẹ lọ. Ẹni tó bá try láti mọ̀ wá, ìjọ tó bá ti mọ̀ wá, ìjọ yẹn ló ti mọ̀ ikú. Gbogbo tí bá ti ń bá ẹ sọ, kò máa dá mi lówó lọ́wọ́ kan, ó ti gbọ́. Ó tó lè jẹ́ kẹ́mi eégún nìyẹn o. Àwa ṣeré ọmọ ayé, alpha.
Ó wà ń bẹ̀.
Wàá ṣe.
Ó ń bẹ̀. Fẹ́m. Ìwọ wà tó mọ̀ sára.
Yes sir. Ẹ jọ̀ọ́ sir. Ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́ sir.
Agreement láàrin mi àti ẹni pé gbogbo nǹkan tí bá ti ní kó ṣe ló máa ṣe. Ó dẹ̀ ti comply, but lẹ́ẹ̀kan ń béèrè lọ́wọ́ mi pé ta ni wá, ó fẹ́ mọ̀ wá.
Yes sir.
O ní láti mọ̀ wá. Wèrè tó wà ní kún ọyẹn ló mọ̀ wá, ló làwọn fẹ́ flush out.
Oyún wèrè tó gbé síkùn yẹn, ó gbọ́dọ̀ kúrò mẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Matches.
Bàbá àgbàlagbà.
Bámi kó gbogbo yẹn overdose.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má ṣe yín fún mi. Ẹ má ṣe yín fún mi.
Má rush ẹ̀. Má rush ẹ̀. Fúnra rẹ̀ ló máa ń lò, má rush ẹ̀.
Ìyá mi dá ìyá mi àti bàbá.
Officer. Sir. Ládùúrú bí mo ṣe ṣètò ní community yìí, ṣé irú mi ló yẹ kí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí? Community tí kì í tiẹ̀ ń ṣe tèmi anywhere, kò síbi tírú ẹ̀ ti lè ṣẹlẹ̀ sí mi. Káṣẹ̀ tó wá sọ community tí mo ṣe sí. Ọmọ tèmi ni wọ́n jí gbé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Olóyè, Mo understand nǹkan tí ẹ̀ ń sọ. Kódà ìgbà tí wọ́n gbé mi fúnra mi débí yìí, mo appreciate gbogbo nǹkan tí ẹ ṣe fún mi nígbà tí ẹ wá kí mi. Yàtọ̀ sí yẹn, iṣẹ́ mi ni, iṣẹ́ wa ni láti.
Wo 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 officer, èyí tó ṣe kókó ni pé ọmọ mi dá ọmọ mi. How am I getting my daughter?
Olóyè, iṣẹ́ wa ni láti dáàbò bo ara ìlú. Mo fi ń dá yín lójú pé àwọn ọlọ́pàá ti wà níta láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Kódà tó tó wákàtí kan sínsìn máa pè yín kẹ́ wá mú ọmọ yín.
One hour.
Mo fi ń dá yín lójú, wákàtí kan sínsìn máa pè yín sá.
Ẹ jọ, ẹ ibo ni tọ́lẹ̀tì wà?
Olóyè, ṣé ò sí o?
Tí mo ṣe fẹ́ ṣègbọ̀nsẹ̀. Inú mi ti pòkọ̀ máa ń.
O, olóyè, ẹ take it easy o. Tó bá rí bẹ́ẹ̀, ẹ lè lo tọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ni.
Ṣèbí láàárín wákàtí kan sígbà táwa yìí.
One hour.
Wà níyànjú. Mo fẹ́ wọ tọ́lẹ̀tì. Màá sì lè tó bí 30 minutes ń bẹ̀. Àbí tí n bá jáde síta, tá a bá máa fi lò ṣẹ́jú bíi mélòó kan, wákàtí kan ti pé ọmọ mi ti wà níbí.
Ẹ ṣáà take it easy sir. Yeah, David. Yeah, bá mi sìn. Yeah, come in please. Yeah.
Smart. Smart. Let's go, boys. Let's go, boys.
Get this side, get this side. Move it.
Let's go, man.
Move it, move it. Bombo clan.
Dúró yẹn. Kí ni? Ah! Sáré dúpẹ́. Dúpẹ́. Ah! Yé ẹ̀sà. Ta ló ń bọ̀ ìwọ? Ta ló.
Òun náà ni mo ṣe pé tán sí yìí. Bẹ́ẹ̀ni.
Ṣọ sọ fún ẹ pé mi ló wá. Ẹ ó pè pé ó jàre obìnrin tó bá jẹ́ mi ló wá orí mi ìjòkó àwa bá mi. Jùmílẹ̀ ọmọbìnrin yìí járe. Jùmílẹ̀. Dọ̀kí olóyè, ibo la dé dúró?
Àlàáfíà, àlàáfíà lára ọmọ yín wà. Ẹ jọ̀ọ́, daddy, ṣé mo lè rí yín?
Why not?
Ẹ wà tí wọ́n làbúrò rí yín lọ́tọ̀ ṣé bá jọ bímọ yìí ni.
Òótọ́ ni dókítà, ìyá ọmọ rẹ̀. Sọ ohun tá a máa sọ.
Àlàáfíà lọmọ yín wà, àmọ́ a máa nílò ẹ̀jẹ̀ sí i. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ gé.
After how many pints? Ó dẹ̀ ní àlàáfíà lọmọ wà.
Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni. Ó kàn jẹ́ wípé ẹ̀jẹ̀ tó wà nílẹ̀ ọ̀tọ̀, a máa nílò ẹ̀jẹ̀ sí i.
Irú àlàáfíà fíáwó nìyẹn?
Ẹ ra pásítọ̀.
Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ògo Ọlọ́run kó máa gbé nínú hospital yìí.
Àmín Jésù.
Lórúkọ Jésù, agbára Ọlọ́run kó máa tàn bí báyìí.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ ò ní rùkú wọlé.
Àmín Jésù.
Lórúkọ Jésù, à ní rùkú jáde.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ó dà pé mo mojú yín sá. Chief Akínwùmí ní tí àdì. Wọ́n kì mo mojú yìí.
Èmi náà ń wojú pásítọ̀ yìí.
Praise the Lord.
Hallelujah.
Ṣé o sì sá?
Bọ́n ṣe ń bínú nìyẹn o. Ọmọ mi làwọn kan ṣe ṣàkàṣàkà o láti gbé wá hospital. Ó tán. Ṣùgbọ́n ìtò wa kọ mi lómi nínú ẹ̀ báyìí ni wípé ẹ̀jẹ̀ tí a ti rà, ẹ pàǹtí ẹ̀jẹ̀ tí a ti rà kì í ṣe kéré mi.
Síbẹ̀síbẹ̀ dókítà tún yìí sọ pé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀
Ẹ ní sùúrù, daddy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
ẹ́ àbírú kí lélẹ́yìí báyìí.
Ṣe rí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹn, iṣẹ́ tiwọn ni, àwọn ni wọ́n mọ̀ ń pa ẹ̀. So a máa wá ní sùúrù. Ṣe rí ẹ̀jẹ̀ yẹn, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ́ ṣe máa arrange fún ṣe understand, torí pé iṣẹ́ wọn ni. Ẹ kàn jẹ́ káwa rí ọmọ yẹn ká gbàdúrà fún. Àwa a máa ń gbàdúrà káàkiri ilé ìwòsàn fún àwọn aláàárẹ̀, fún àwọn aláìsàn. Ibi tí mo ti pàdé, tí mo ti mọ̀ yẹn tí à ń di ìkan náà, mẹ́mbà náà wà ń bẹ̀, òun làwa ń gbàdúrà fún. Ẹ dókítà, wọ́ọ̀dù wo ni ọmọ yẹn wà?
Ẹ wo, èmi ni mo bí, mo mọ ibi tó wà.
Ẹ mọ̀ ibi tó wà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dókítà, màá wá rí lọ́fíìsì mọ́mí, jẹ́ ká lọ.
Ṣé ọlọ́ọ̀ṣẹ́ ní jẹ́ tí
Ẹ meanwhile doctor, ṣé blood yẹn kì í ṣe pé urgent nísinsìnyí?
Lóní kíákíá báyìí sà.
Ẹ abọ́kànrin lára báyìí.
Nurse, jọ.
Gbà gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Gbà gbogbo ògo Jésù mi o, tìrẹ ni.
Ẹ jẹ́ ká gbàdúrà fún arábìnrin wípé gbogbo omi ara àtẹ̀jẹ̀ ara arábìnrin kó padà sípò. Ó yá, àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, gbogbo omi ẹ̀jẹ̀ èyí tó ti da lára ránṣẹ́ pé ó yá dà padà, ẹ̀mí mọ́ dà padà, ẹ̀mí mọ́ dà padà.
Jésù ní orúkọ ńlá ìyá ẹgbẹ́ Ọlọ́run
Àti kọ́ wípé nítorí díẹ̀ ìlọmọ Ọlọ́run ṣe bá ọ láti pa gbogbo iṣẹ́ ìṣúná lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ ó yá ṣiṣẹ́ nínú ọ̀nà ẹlẹ́jà, ó yá ṣiṣẹ́. Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín.
Ìmúlálẹ́ kàmá ẹ̀mí àwọn wòlíì. Màmá wa, ẹ gbọ́, kí ló ń tí ẹ ti gbé ṣe èyí tó wá mú ìdílé wà ní jùjù tó wà yìí?
Èmi sà.
Bẹ́ẹ̀ni.
Ah, Títílayọ̀, èmi ló ń wò ní ìwọ náà dárúkọ.
Ohun tó ń béèrè òye mi ni.
Dá wọn lóhùn o jàre.
Màmá wa, Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run iná ni, èyí tó sì ń fi iná dáhùn.
Sà.
Elikayi malatayi, ẹ̀mí mọ́ tó ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ẹ gbọ́dọ̀ fún ohunkóhun pamọ́ lábẹ́ ìpéjọpọ̀ yìí.
Kì í ṣe fọkàn, èmi mo bímọ mi, kí ni mo fẹ́ ṣe?
Ah, màmá, mo wí ní ìgbà kẹta, tí mo bá sọ̀rọ̀ tá a ṣe bá jáde ní Ọlọ́run á bọ̀ sí i lára. Àní kí lóhun tẹ́ ẹ ti ṣe èyí tó ti mú ìdílé wà ní jùjù tó wà yìí?
Onígẹ́gẹ́ so gẹ́gẹ́.
Onígẹ́gẹ́ so gẹ́gẹ́.
Onígẹ́gẹ́ so gẹ́gẹ́.
Onígẹ́gẹ́ so gẹ́gẹ́.
Aláyìnrín sora wọn.
Aláyìnrín sora wọn.
Aláyìnrín sora wọn.
Aláyìnrín sora wọn.
Adífá fún àlọ́lọ́ òkè.
Adífá fún àlọ́lọ́ òkè.
Adífá fún àlọ́lọ́ òkè.
Adífá fún àlọ́lọ́ òkè.
Tó ní báyé fẹ́ báyé kọ̀.
Báyé kọ̀, òun á pọmọ sáyé lọ.
Káre jẹ́ àyìnfá, orí rẹ̀ ó kàn ké. Ó yẹ wí ń tọ́ wí.
Bàbá, bí akẹ́ni kó bá wa tún ẹsẹ̀ fáyẹn mú.
Ah! Orí òrí àwọn ọmọ. Tó ní báyé fẹ́ báyé kọ̀, òun ó fọmọ sáyé lọ.
Tó ní báyé fẹ́ báyé kọ̀, òun fọmọ sáyé lọ.
Tó ní báyé fẹ́ báyé kọ̀, òun ó fọmọ sáyé lọ.
Tó ní báyé fẹ́ báyé kọ̀, òun fọmọ sáyé lọ.
Rọ́gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yà gan.
Rọ́gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgàn.
Ọmọ bẹ̀rẹ̀ nílé aládì.
Ọmọ bẹ̀rẹ̀ nílé aládì.
Èrò ọjà èrò ọ̀nà.
Èrò ọjà èrò ọ̀nà.
Ẹ wá bá mi yayọ̀ ire o.
Ẹ wá bá mi yayọ̀ ire o.
Èrò ọjà èrò ọ̀nà.
Ẹ wá bá mi yayọ̀ ire.
Ẹ káre. Ṣé ẹ rí gbogbo ẹsẹ̀ Fátímọ̀?
Bàbá, màmá òun ti wà nítòsí.
Ó ti wà nítòsí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti tó gbà ó tó ti wà mẹ́.
Ó ti ṣe díẹ̀ bàbá.
Ó ti ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀yin ẹ wá gbọ́ o. Ṣé ẹ rí gbogbo ẹsẹ̀ Fátímọ̀ nǹkan yìí? Wọ́n padà béèrè lọ́wọ́ yín o. Bàbá rẹ ni tí ò lè sọ. Ah, kélé má gbé tọ̀hún o. Ó yẹ wá mọ́ lọ.
Ẹ ṣé bàbá.
Ẹ̀yin sọ fárábìnrin kó wọlé. Èrò ọjà èrò ọ̀nà. Ẹ wá bá mi yayọ̀ ire o. Èrò ọjà èrò ọ̀nà. Ẹ wá bá mi yayọ̀ ire.
Bàbá, irú ìpèjàyàwó lẹ pè mí yẹn? Bí ṣe pè mí, àyà mi ti já jù.
O rántí ọjọ́ tó ti pẹ́ tó ní ẹnìkan júwe àyín fún ọ?
Ẹ mo rántí.
O rántí tó ní nǹkan ọkọ rẹ ó ti lọlẹ̀ pátápátá pátápátá.
Bàbá, mo rántí.
O rántí.
Bẹ́ẹ̀ni.
Agbìyànjú àbá gbìyànjú.
Ẹ wò, ẹ gbìyànjú o, àtìgbà yẹn báyìí mo mọ rírì òrè tẹ̀ ṣe fún mi, ẹ gbìyànjú, ẹ try.
Mi ò dáa. Ó wá rántí àwọn èèwọ̀ tí mo sọ fún ọ?
Mo rántí.
Èèwọ̀ tẹ́ sọ fún mi wípé mi gbọ́dọ̀ bá ẹ̀dẹ̀ Ọlọ́run bá kan sọ o, wípé mi gbọ́dọ̀ jẹ́ nǹkan kan mọ̀.
Ẹ̀yin nǹkan mo tún sọ mí.
Rárá o dádì, ẹyọ kan tẹ́ sọ fún mi náà nìyẹn pé ẹ̀dẹ̀ Ọlọ́run kan ò gbọ́dọ̀ mọ̀.
Èèwọ̀ òun ni pé ọmọ rẹ kankan, pàápàá jùlọ ọmọ rẹ obìnrin, kò gbọ́dọ̀ ṣe nǹkan rẹ kankan dépò aráyé wá ń kí kú oríire.
Dádì, sọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ kọ́, ọ̀rọ̀ kọ́ lẹ́ ń sọ. Irú ọ̀rọ̀ wo lẹ sọ lẹ́nu yẹn? Ṣé ọmọ mi mo dúpẹ́ tó jẹ́ pé ìgbéyàwó ẹ̀ kú fẹ́rẹ́fẹ́ báyìí sí. Ta ti máa ṣọ, ta ti tẹ invitation tí gbogbo èèyàn ti ń kí wa kí ìpalẹ̀mọ́.
Orí rẹ̀ gan mo ṣe ránṣẹ́ sí ọ. Kò gbọ́dọ̀ ṣe o.
Bàbá ó máa ṣe, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ó máa ṣe ìyàwó kó ló máa bímọ.
Ọkù.
Ẹ́ èmi kí ó kú kan bí ẹ̀ṣẹ̀ yíyẹ bàbá mi ò ní kú o.
Ìkan lọ́ọ́ mu inú kọ́ kú tàbí kọ́ mọ́ má ṣe ń re kankan.
Bàbá èmi ò lè kú o, ọmọ mi á lè ṣe nǹkan rẹ o. Mi ò lè kú, ọmọ mi á ṣe nǹkan rẹ o, ẹ jọ̀ọ́.
Sọ gbọ́, wọ́n bá wọn sunkún rẹ̀.
Bàbá.
Wọ́n bá wọn sunkún rẹ̀.
Bàbá. Bàbá ẹ dájú, ẹ dájú o. Ṣé ilé ilé lè gbàdúrà mi lábúrò kẹ́ gbàdúrà sí ikú ni àbọ̀rọ̀ burúkú wọn lè sọ lẹ́nu.
Ìmọ̀ sọ̀rọ̀ ẹkún mà ní tí ń bẹ ńlẹ̀ yìí.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni.
Ọ̀rí. Àti gbogbo filege filege rẹ ibi tí ó palẹ̀ sí rè.
Oh my God.
Wá tí a ràn ọ́ lọ́wọ́.
Ẹ ràn mí lọ́wọ́ bàbá, ẹ ràn mí lọ́wọ́, mi ò fẹ́ kú.
Kárí. Bí bàbá rẹ̀ wà.
Bàbá ẹ̀ wà.
Bàbá rẹ̀ ó sọ fún.
Bàbá, ṣé ọ̀rẹ́ yìí ṣá? Ẹ má bínú, ìdí mo fẹ́ sọ fún yín ni pé èmi ò sọ fún bàbá ẹ̀ pé mò ń wá bí.
Ọmọdé ní sí ọ. Ẹ̀yìn wá, bàbá rẹ̀ ni ó sọ fún. Á bẹ bàbá rẹ̀ lọ́wọ́ ẹ̀ sí ni.
Ìyẹn dáa, tí bàbá ẹ bá tiẹ̀ sọ fún tèmi ò bá ti kú, kò sí wàhálà.
Kí lorúkọ baálé rẹ̀?
Akínwùmí ló ń jẹ́.
Akínwùmí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ sì rèé títí láyọ̀.
Bẹ́ẹ̀ ni.
Eré tètè wàràwàrà lọmọdé tó kọ èsì sí bọ̀. Akínwùmí ó kọ ìyá rẹ̀.
Àṣàkẹ́.
Àṣàkẹ́. Akínwùmí ọmọ Àṣàkẹ́, ọkọ títí láyọ̀. Ìdámújò ní filé alágòdì ṣe bùgbé. Ara gidigbo ní balẹ̀ àfi tó bá fojú kọlé ọwá o. Akínwùmí, mo wá pẹlẹ́dà rẹ̀ lónìí. Akínwùmí o. Káre. Akínwùmí, mo pàṣẹ agídí sínú ìgbésí ayé rẹ̀ lónìí. Mo ní wàá bá bọ́ ọsọ́ ò gbọ́dọ̀ gbọ́. Bẹ́lẹ́yìn bọ́ ọsọ́ kó lagídí kanlẹ̀ kó náà gbà ní. Bí gbogbo èèyàn bọ́ ọsọ́ ò gbọ́dọ̀ gbọ́ o. Ìhun re ọmọ rẹ tí ń bẹ lójú ọ̀nà kò gbọ́dọ̀ jẹ́ ṣíṣe.
Àṣẹ.
Gbogbo ohun rẹ yòówù kó fẹ́ ṣe láyé rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ṣíṣe o. Bọ́ bá bọ́ ọsọ́ kó máa yarí kanlẹ̀ ni o. Ọ̀rọ̀ tẹ́kẹ̀tẹ́ bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́ o. Èyí tí mo bá ọ sọ lónìí kó bẹ́lẹ̀ dà rẹ̀ ńlé. Bẹ́ẹ̀ ni gbogbo tí mo sọ lónìí kó dàṣẹ. Bẹ́ẹ̀ ni ó rí àṣẹ́gun. Ọ̀sẹ̀ o lọ́ba parí.
Ẹ kúṣẹ́ o.
Ẹ ìwọ wèrè gan. Ilé fẹ́ mi báyìí, kílẹ̀ wá wọ̀ mi báyìí sí lóyà. Ó lè ṣe lè gan.
Ní sùúrù. Àwọn ọ̀gá ẹ̀ mo béèrè.
Àmọ́ ẹ má fẹ́ mi yẹn. Ọ̀gá àwọn ẹ̀ ń bẹ gbọ́gà sí ìbàdàn tẹ̀ ń béèrè lọ́wọ́ mi. Àlàyé wọn lọ ń béèrè ọ̀gá kan mi, ọ̀gá ẹ̀ ń béèrè sí ìbàdàn tẹ̀ ń béèrè.
Àlàyé díẹ̀díẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ máa.
Ẹ rà sà, ẹ jọ̀ọ́ ẹ wò, ẹ má bínú, kò ní sùúrù ni. Simple question mo béèrè.
Bàbá àgbàlagbà.
Ẹ káàsán.
Ìyá mi mú ẹ. Àlejò ńlá la ní.
Bàbá àgbàlagbà.
Ẹ mọ̀ mi. Bẹ́ẹ̀ lẹ tẹ̀lé bàbá wa lọ́jọ́ tí bàbá para fún wa pé Kákó ẹrù àpò mi wà ní last week. Ah, ṣé ó sì?
Ẹ kó bá má sí ni ẹ ṣoríire o. Àwọn òbí yẹn á jèrè yín lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Ẹ ní ṣàṣetì o.
You don do madam.
àṣẹ.
Ẹ mo fẹ́ rí yín ni.
Fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni.
Ìyá láwọn fẹ́ bá fá ní gbólóhùn.
Kò sí wèrè bàbá àgbàlagbà.
Ẹ jókòó.
Kò sí wèrè. Ọ̀yin kẹ́ ń jókòó.
Olóyè Fáṣé. Ẹ ayé ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe orí kan fún mi. Ẹ jọ̀ọ́, ní káwọn excuse wa kó jẹ́ mi àti yín nìkan.
Mama, wetin dey happen now? Do well now.
Francis,
Bàbá àgbàlagbà.
Iron Body,
Àlàyé mi.
Skali Mafi.
Ẹ wọ́n ṣùọ̀, kò sí wèrè, mọ̀ pé ò lè fẹ́ mi ní ṣá. Sí wèrè.
Tí ń lọ bíbá ẹ lọ́wọ́ mi, èmi ń gbé ní bíbá ẹ̀. Ṣé nǹkan bíbá ẹ̀ náà?
Wá wá, kí ló ṣe báyìí? Ó máa ṣe yamayama yá gbéra. Ayé ń gbé wheat, gbé lájọjọ́ inú gbéra. Àmọ́ ẹ má bínú jàre, bọ́n máa ń ṣe tí wọ́n nìyẹn.
Mi ò bínú, wọ́n yọ̀ ni.
Àwọn ọmọ yín náà ni.
Bàbá mi, ojú ò ní tì yín.
Àṣẹ, àṣẹ,
Ẹ ní ṣìṣe o. Mo níṣòro kan ni.
à,
Mo ṣe wá sáàdì yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wò, Ọlọ́run á dojú tì yín. Ẹ ní rógùn ìtìjú.
àṣẹ màmá.
Ọmọ kan ni mo ní. Ṣé wàá rí ọmọ mi yóò bá lọ lóyún? Kò wá mẹ́ni tó lóyún fún.
À, nǹkan burúkú nìyẹn o. Odidi ọmọ lóyún kó má mẹ́ni tó lóyún fún.
Bẹ́ẹ̀ni.
Máa tọ́mọ yín dáadáa o. Yóò fẹ́ káwa ṣe fún báyìí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mo bá ṣe jẹ́ nínú ìlú yìí, Ọlọ́run á dojú tì yín. Àti pàápàá àwọn oní pọ́lítíìsì báyìí kó máa di pé wọ́n máa yẹ̀yẹ́ wa káàkiri. Mo wá fẹ́ kẹ́ ṣe oore kan fún mi. Bí ṣe máa ràn mí lọ́wọ́ tó máa bá ṣẹ́ oyún inú ẹ̀ yẹn. Ṣé wàá tẹ́ wá máa ṣẹ́ oyún yẹn? Ní tẹ́ máa lò tẹ́ máa fi ṣẹ́. Ẹ má ṣe wàhálà, èmi ni máa wá fún yín.
Máa ṣe oyún náà.
Bẹ́ẹ̀ni.
Máa kógun wá.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ẹ̀ ńkọ́?
Tẹ́ bá ti gbé tẹ́lẹ̀ ṣẹ́yún fún títọ́.
Tó kéré jù. Ẹ má mú ogun wá. Ẹ kàn filẹ̀ fáwa. Àwọn ọmọ mi, wọ́n bá fún ní two punch lásán jápè kan ìkẹta bíi ó máa ya bí ìgbẹ́yìn.
Bàbá mi, ìyẹn ò dáa. Ṣé yẹ wo oògùn yẹn ló dáa? Èmi máa gẹ́ẹ̀tì oògùn yẹn wá, ẹ̀yin ẹ fi yẹn lẹ̀ fẹ́ mi.
Kí la wá ń wọ́ kìlẹ̀ lórí báyìí? Kí ni ó bá dé?
Àwọn náà mo ṣe ní gbogbo tẹ́ bá fẹ́ gbà lọ́wọ́ mi.
Àlè ṣáàjì yín. Bàbá ẹ̀ṣọ́ náà kù. Ẹgbà ẹgbà. Orí yín wà ń bẹ̀. Wọ́n ní pátá pọ̀gbẹ́ rí agbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀ fún 100K.
100,000.
Àwọn pọ̀ jù ni.
Bẹ́ẹ̀ náà tí ẹ wá ṣọmọlúàbí sí mi. Ẹ wò, máa fún yín 200,000.
200 kí ni?
Bẹ́ẹ̀ni.
Màmá o! Fílẹ̀ yanjẹ́ra jù rẹ̀. Àwọn apọ́nlá tó kéde ilẹ̀ ẹ̀wà yóò ní bàjẹ́. Ẹ upgrade wa, Ọlọ́run á upgrade yín. Màmá o! Ẹ kò sọ̀rọ̀ bá lè fẹ́ ká ṣe báyìí.
Irọ́ ẹ̀yin ṣèbí fóònù wà lọ́wọ́ yín.
Mo ní.
Ẹ fẹ́ mi ní fóònù. Èmi á fi nọ́mbà mi sórí ẹ̀. Ó ti yé yín.
Thank you, Jesus. Ah, thank you, Lord. You are worthy to be praised. Ọlọ́run ṣeun torí pé ó farapamọ́ jẹ wá níyà. Thank you, God. Ẹ̀mí mo ṣe.
Títí.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Mi ò bá jà, mo fẹ́ bẹ̀rù ọ̀rọ̀ lọ́wọ́.
Ó ti fún mi pa! Ó ti fún mi pa!
Ìwọ ló tọ́ mi dálágídí.
Yéé!
Títí.
Ó ti fún mi pa!
Dáàdi ẹ ní sùúrù. Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí.
Ọ̀rọ̀ ìjà kọ́.
Ọ̀rọ̀ ìjà kọ́.
Mo fẹ́ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ ìjà kọ́. Ṣé ẹ ní ìṣèlú yẹ ká máa dúpẹ́ báyìí sí? Nítorí pé Ọlọ́run ti tú àṣírí ká gbóhùn sókè. Níṣẹ́ ló wá yẹ ká gbóhùn sókè àdúrà. Ká Ojú ogun náà pẹ̀lú àdúrà. Ẹ ti gbọ́ bàbá, eléyìí kì í ṣe àsìkò ìjà. Ẹ jẹ́ á gbóhùn sókè, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Gbogbo ogun èyí tó fòrú dẹ̀dẹ̀ tó wọnú ìdílé ìránṣẹ́ rẹ̀ ó ti jáde.
Fífi ìwọ ló ṣètò bó ṣe yọnu yọyún kọnu ọmọ.
Dádì, Àníkẹ́ ṣe fìyẹn lẹ̀, àdúrà ní kẹ́ jẹ́ ká gbà.
Ìwọ.
Ẹ jẹ́ á gbóhùn sókè, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Àdúrà náà là ń gbà. Àdúrà là ń gbà.
Ó yá, ẹ̀mí mímọ́, ìránṣẹ́ bí àdúrà.
Ẹ̀mí mímọ́ pé
Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ó yá sọ̀kalẹ̀ wá.
àmín, àmín.
Gbogbo ẹ̀mí òkú nílé, ó yá lè jáde, ẹ̀mọ́ lé wọn jáde, ẹ̀mọ́ lé wọn jáde, lórúkọ Jésù gbà, ẹ̀mọ́ lé wọn jáde, ó yá lé wọn jáde. Ọlọ́run gbọ́ àdúrà.
Pásítọ̀, ilẹ̀ ti dá, kò sí nǹkan kan mọ́. Lémi tó jẹ́ wípé as a contractor, gbogbo ibi tí mo ti ń gba contract pátápátá, àwọn contractor ẹgbẹ́ mi tó bá ti gbọ́ pé mo wà lórí iṣẹ́ kan, wọ́n máa sáńdẹ̀. Àmọ́ nísìnyí kò tiẹ̀ sí kankan rárá, ìtó kéré jù nù contract mi rí. Pásítọ̀, nǹkan bàjẹ́.
Ògo ni fún Olúwa.
Pásítọ̀, ẹ̀gbọ́n ohun tí mo sọ kalẹ̀. Mo ní ilẹ̀ ti dá pátápátá, kò sí nǹkan kan, ẹni ògo ni f'Olúwa.
Dádì, mo tún wí pé ògo ni fún Olúwa lẹ́ẹ̀kan sí. Ẹ máa dúpẹ́ bàbá, torí pé ẹ̀mí yín ṣì wà láàyè. Nítorí pé Ọlọ́run fẹ́ràn yín ló sì jẹ́ kẹ́ ẹ wà lórí èèpẹ̀ di àkókò yìí. Bóyá gbogbo wàhálà tẹ́ ń sọ yìí, bóyá ẹ̀ bá ti bá a lọ, kí lẹ̀ bá wí. Bàbá, ṣe rí kò sí nǹkan kan tí èèyàn wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tàbí wá agbára níbòmíì tó yàtọ̀ sí agbára Ọlọ́run tó fi ṣe nǹkan kan tí kì í parẹ́. Dádì, ó máa jó ní wá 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 o, ṣùgbọ́n díẹ̀ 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 á dẹ̀ bẹ̀rẹ̀ sí parẹ́. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Olúwa wípé nǹkan ṣì máa yí padà. Àwọn Yorùbá tó máa ń sọ pé tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ.
Tó
Ṣùgbọ́n dádì, ṣé ẹ lè ṣe nǹkan kan?
àmọ́ ṣe é sọ,
Ẹ máa gba àwẹ̀ 40 days. Ẹ ò lè gbà?
kò fẹ́ẹ̀ di dandan báyìí, ṣùgbọ́n àwẹ̀ 40 days kò rọrùn rárá. Torí fẹ̀kàn tẹ́lẹ̀ èmi rò pé Ọlọ́run ti yọ̀ǹda mi lórí ọ̀rọ̀ aláwẹ̀ dé yẹn.
Ọlọ́run tí yàn dáadáa di. Tẹ́ bá gba àwẹ̀ yẹn, Ọlọ́run tó dá Èkó lọ sí ó lè padà, á dá gbogbo kó lọ yẹn padà. Ọlọ́run tó dá àwọn ohun gbogbo tó ti lọ, tó ti lọ, tó ti lọ, tó dá wọn padà, Ọlọ́run á dá padà. Ẹ kò gbìyànjú kẹ́ ẹ gba àwẹ̀, kẹ́ ẹ wá fi ìgbàgbọ́ tì í.
Kí ni ẹ wọ ẹ jẹ́ kó rọra bẹ̀ yẹn o jàre, kó má fo larí mọ́lẹ̀. Kí lẹ̀ ń wá gan-an tẹ́ ń pò yìí?
Pásítọ̀.
Ibo ni pásítọ̀ wà, ibo ló kọjú sí? Pásítọ̀ yìí lọ́wọ́ àlàáfíà yìí.
Pásítọ̀.
Mọ́mí, mo ti béèrè yín.
Mo wà nulẹ̀.
Mo ti béèrè lọ́wọ́ dáàdì wọn náà wà nílé.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Olúwa kú iṣẹ́ mọ́mí.
Olúwa máa ṣagbára dọ̀tun o.
Àmín, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes ma.
Pásítọ̀, ẹ gbàdúrà fún mi.
Ọlọ́run túbọ̀ máa gbàdúrà fún yín. Ṣé ẹ rí gbogbo àṣírí yín pátápátá, Ọlọ́run máa dáríjì yín.
Àmín. Ẹ kò ṣe Olúwa lẹ́ẹ̀kan sí pásítọ̀.
Brọ́dà mi, Olúwa kú iṣẹ́. Ẹ̀lẹ́, ṣé rí ẹ̀yin méjèèjì, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ọjọ́ ayọ̀ yín èṣù ní bàjẹ́.
Àmín.
Gbogbo ibi tí ògo yín yẹn wà tó wà tó wà tó wà, agbára tó bá lóun ó di lọ, Ọlọ́run palẹ̀ agbára náà mọ́.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà fún ìdílé ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí ẹ̀ gba yẹn wa.